Want to prove him wrong. Let the Adura go. That there is something that Adura is holding back, that if Adura face him like this, you know, you understand? Let him go. I mean, I'm just saying this to the air. If the person asks for my advice, if you are able to grant any interview at all, granting it to this boy, eléyìí, kò sí kan tó bad níbẹ̀, ṣe bó ti lọ grant ẹsẹ̀ lómi, kò dẹ̀ ṣe pé bí a ó ti bu. Ah, that is my own two cents o.
Now, Adura say no one come. I beg, Mona beg Adura. They say, Very Dark Man said that he does not want to interview them because he's sure that they will not come. I deliberately said that to put a smoke in the rabbit hole. Now where Adura don't talk, all of us know say they okay and is strong enough to speak. So Adura, we are waiting for you. You say you don't want to come, please come. If you want to come to Abuja, I'll book you a flight. I'll book for your manager. I'll book for you, book for your manager, book nice hotel for you to come. If you don't want to come, I will come to Lagos.
No, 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 no. That there's a lot of game. This guy said, I know the game they are playing, and the guy put into him that game everywhere, game everywhere. Meaning, if you say they, you know the game they are playing, even the ones that came to you too not play game o. You will not play game pẹ̀lú wọn. Ah, èmi kò èmi ò lọ síbẹ̀ ọ̀nà person make me that one come say game everywhere, not only my side. Game dey your side too. Na wetin that person mean eh? MFM, to be honest, from IG comment, na that rain water in room, many people no believe. Make dem no believe am. Wetin come concern me? Na dem get the room, na dem get the house. Wetin concern me concern that one? Wetin concern us concern wetin dem believe. Na everybody think say e get okay. Some people dey hospital bed, some people dey psychiatry room dey type. Wetin concern me concern that one? If he can go with something to translate, let him go. Kó lọ speak Yorùbá. Very Dark Man gbọ́ Yorùbá. Kọ́ máa kọ́ dẹ̀ máa kọ́ máa translate, kọ́ máa interpret fún. Make he speak broken English. If he speak broken English, the guy will be relaxed. He go go. Make he go abi make he come, anyone. At least maybe we will rest from say it was a scripted interview. Abeg, make e go. This is making it look as if he will school the truth out of the heart of Adura. Abi they are scared of him. Clear conscience should not fear any accusation. Let him go if he wants to go. I except if him mama, you know. If you know, if they no wan go there, make e come. He say he will come. At least now he don try. And I say, "Adura, please come. If you don't want to come, I will come." Ah, kí ló tún kù? Ṣe bẹ́ẹ̀ ó lóun bá wá justice fún ẹ̀gbọ́n ẹ̀ ni. Make e go. MFM, let's bet it. Adura will not let VDM interview. Who I dey bet with? Shey na fake profile I dey bet with? Abeg, leave me alone, jare. You will no get one picture. I mean, he can go with someone that can help him with translation. Okay. Say you will be fake profile now. Yes, you are right, MFM. Make it go now. Like, make it go. Make Adura go show say he no, you know, nothing, he no dey fear anything. Make they bring any question at any point in time. You because let me tell you, if you did not do this part, your music career, eh? Go and clear yourself. They don't want to give you ground. Go and clear yourself. Okay, you guys do not like the way Yomi was doing his own. This one I don dey beg you. Say come with your manager, come with this, come with that. I go book your flight. Go now, because tomorrow now they go talk say person wey dey help you, your brother find justice, you no show up. Abeg go. No be everybody wey tell you say make you no go, you go listen to. Let him come to Lagos. If you want to come to Lagos, come to Lagos. Adura, let them come to Lagos. Come abo. Ah, the person dey tell you to me, I support e go sha. Ah, e go, is either e go or they come to Lagos. Make e sha go grant wetin e wan grant. Everything wey e wan go, make e stand, make e dey answer. Ìkan tó fẹ́ school jáde lẹ́nu Àdúrà ẹ̀ ń kọ́ school ẹ̀ jáde. But if Adura did not go, people will have this belief that somebody wanted to look for, somebody was fighting for your brother, looking for justice for your brother. You did not support that person. You did not show up. You did not do this. Prove yourself that you really wanted to go. It is because he did not call you. Prove it to the world. Adura will never go. Full forensic will reveal everybody. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú àtótónu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á sọ agbára dọ̀tun.
To come and meet you. But all these things she said in this interview, man. But anyway.
We'll be waiting for you.
Nǹkan tá a máa ń sọ náà ní aláṣejù kó tó dàbí ìgbẹ́ ṣìn. But all this thing he said in the interview, man, what about the people he interview? What they said in their interview too? Ish, ayama. Nǹkan tá a máa ń sọ náà nìyẹn. Á ní kán wá jẹun, á mẹ́gbàá dání, olórí yamayàmá onídọ̀tí. Á ní kán wá jẹun, á mú ẹgbàá dání. But all this thing he said in the interview, man, what? Na only your interview. Wetin Sam Larry talk na wetin you talk before you talk. Wetin Bible talk na the truth he talk. Baba go there, Baba no talk about every other thing. You no talk say Blessing call am. You no hear? Na everybody wey you carry come, wetin dey talk good? Or wetin dey come talk for your own na ish ayama ish. You comot for my eye. Comot for my eye. You wan dey do like say you pass like this. You go say make dem come eat, you go okay. But wetin all this thing you talk interview, man, you want to condemn the interview wey that e pay you. E pay you say you go grant am for anywhere. You wan give am VIP treatment now. Eh? You call him with respect. Na mobile brother dem dey talk. No be any yawu yawu people wey you go give 300,000 come do this thing. Na him brother. You call him, you travel down, fly yourself come and your brother take flight, come give am interview. You go sit down. Eh? Are you whining me? But all these things you said in your interview, man. So what about what people said in your own interview? Come and sit down, my friend. Adura will not grant you clinical interview. I don't know if you like, he grant am. If you like, he no grant am. Would you ever even believe that Adura will go and grant any interview? Was any one of you expecting that? None of you was expecting that now. So Adura will go. If Adura wants him to come, let him come. If they decide in their, Adura have mama, Adura have family, Adura have the family, he have mama. If mama no fit allow am make e go, if your mama no wan make e go, the boy go come. This guy has agreed to come and grant Adura. And he said if Adura is ready to come, that he will foot all the bills. So Adura, they have given you VIP treatment. See, in my own opinion, I will say go. If you do not want to go, at least tiẹ̀ lọ wọ flight, tiẹ̀ wọ flight lọ. And if you do not want to go, ask him to come. He said he will come. Adura, for your musical whatever, you need to, this part, you need to fulfill it. This is my advice to you. I will not call you behind to tell you anything. This very part, you need to fulfill it. If there is any true, if this man feel he wants to screw out of you, or you are scared to face him because only another machine tó fi ń gba òótọ́ lẹ́nu èèyàn, go and tell him that you will remain on your truth. Go and face him. Simple. Go and face him o. But why does VDM think he is the only one that has the right to interview Adura to get? He don beg, let us not look that side. Ó ti bẹ̀bẹ̀. Ó ti bẹ̀bẹ̀ pé please Adura come, I will foot your bill, I will pay for your manager, I will do this, I will do that. Ó ti bẹ̀bẹ̀, ó ti fún ní VIP treatment. And if you do not want to come, if you want me to come, I will come. If VDM wan travel, go interview person, he go carry crew, no be one person, no be two people. He's going to foot all the bill, pay hotel for him to have offered this to Adura. Then notify Adura ní VIP treatment. What stop Adura from talking? And he's now making it look as if that Adura is scared of facing him or blah, blah, blah. They are playing games. Maybe he has another way of getting the truth out of people. So Adura should go. That is my own. If Adura doesn't want to go, Adura should ask him to come. Because trust me, if Adura did not go, Nigerians are still going to hold that against Adura. Somebody is looking there because you know some people, there's some godly lights. I will not say not all Nigeria. I mean, somebody is trying to get your brother justice. Somebody is trying all his effort. He even proposed to do this. You did not show. Then you want to come and sell your music to us. Oh, that is my own advice. So that is my sense too. Why will Adura go when he already think he's lying? Instead, no. There's no need. You never think. That is how this guy they talk. I feel like you never think he's lying. Emma, because by the time they will start dragging Adura music or dragging, you will not be there to defend him. Adura will go if he wants to go. You will not be there. You will not be there. Eléyìí tó ṣe ń sìn náà tó sọ Adura lẹ́nu. VDM, if sure for you, Go to Adura to show you are not playing game. No, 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 no. He said if Adura wants him to come, he will come. He is the one that proposed this now. Adura, if you want to come, I will send a flight ticket to you, your manager, whoever that wants to follow you. I will book your hotel. I will do this. He has actually tried. To everybody now, he is looking for justice for Adura's brother. So if Adura is not turning him, they will be like, ah, wetin this brother dey hide. One guy film everything, zoom and well well. I see, I say, ha, fear brother oh. May your brother dey where you kpai, may he refuse to talk. Fear brother oh. Those ones are the ones that are going to stand ní ọjọ́ iwájú fún Àdúrà. Lu àwọn the likes of them. Your brother dey, they dey beg am make he come talk. The same mama, the same papa, e dey wey same thing happen to you. Ẹ kó lọ, ẹ má bó ṣe máa ń sọ̀rọ̀ ni, ẹ kà gbà pé bó ṣe máa ń sọ̀rọ̀ ni. Àdúrà should go back to objective. No, ẹ kó lọ, ẹ kó lọ. Ó ti fi pé òun lè school òótọ́ jáde wẹ́. Àwọn tó máa yé ló máa yé, ẹ̀yin kò lè yé yín, ẹ̀yin kò lè yé yín. Àwọn tó máa yé ló máa yé, àwọn tó máa yé ló máa yé. Kó máa bọ̀, kó ṣàánú wọn ní ọgbọ́mọ wọn ní kó wá ṣe kinní kan oní ọjọ́ jìnnà ṣówó ata lọ́ní kan mú wà bówó epo. Ó lóun máa gbà ọ̀tẹ̀, òun máa ṣe gbólóhùn tún máa kó kiri òun wá. So tó bá là á jẹ́ pé tòótọ́ ni, because Adura made us understand that VDM did not invite him. That is why he did not show up. But in this VDM message, that guy said, Adura said he does not want to come. So to put the thing straight to all these people now, Adura should be able to prove himself. Because let me tell you, Adura ò ń ṣe ẹni tó jẹ́ pé ó fẹ́ jókòó àbí kankan. Òun náà ní music career tó fẹ́ fails. So this part, he has to clear it. Tó bá ń ṣe ẹni tó fẹ́ máa feed from the public, that money you don't give, you don't have to give, don't just listen to them. But these are the people that you still gonna want to sell yourself to the public. This is somebody that still want to sell himself to the public. So if you want the public to accept you, you have to wọ́n máa fọwọ́ ẹ̀ mọ́ ni. And people are saying ọmọ àlè làdúrà, ọmọ ìgbére kan tó sọ̀rọ̀, ọmọ tó yẹ pé bó ṣe wà ọjọ́ tí ń lọ lórí ẹ̀kọ́ lọ́n ṣàánú mi, ọmọ máa rò bí ọmọdé lòun ń fò káàkiri orí pé kínní o ò ní boyfriend 2 months rí, 2 months boyfriend ò dúró tiẹ̀ kẹfì yẹn lẹ̀. Ó ní Àdúrà aráàta ló ń gbèjà, gbàgbé aráàta ló ń gbèjà fún ẹ̀gbọ́n ẹ̀ nítorí pé ó fẹ́ kọrin. Just imagine such, pé torí pé wọ́n ti promise ẹ̀ ní orin, pé ó wá ń gbèjà aráàta, ó ń support Wùnmí. This is what they gonna put outside there, and it is not easy to go away. Kò easy. Wọ́n bá ti bà orúkọ ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kò tẹ́ ẹ ṣé àwọn tó ti popular. This is my just and this tèmi lélẹ́yìí o. Where would Adura go there? Ah, abeg, how many times you wan type am? Ah, why you repeating your typing now? We have been telling him to go before he went to Object TV, but he made it clear that because he did not reach out to him and he does not want to go there because the guy did not reach out to him. Nǹkan tó sọ ni, ó ní ẹni tí ò pè wọ́n ní òun ò lọ bẹ̀. Maybe Adura believes that VDM used to invite everybody. Làdúrà ṣe sọ bẹ́ẹ̀. Now Àdúrà show only Prime Boy's message that it was Prime Boy that said, Prime Boy told him that I want to come, bros, but kò show all every other one. At least ó ṣáà show Prime Boy pé Prime Boy ló ránṣẹ́ sóhun. Dàmọ́lá àbí kí lorúkọ ẹ̀ tó sọ pé Abuja prick, Dàmọ́lá sọ pé ó reach out sóhun. We don't know how true is that. Ó yẹ kí Dàmọ́lá show chat ká mọ̀ bí àtòtọ́ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ló reach out sí Dàmọ́lá, kí ló dé tó ṣe reach out sí Àdúrà? Can VDM speak Yorùbá? Whether Yorùbá or no Yorùbá, ẹ̀ṣin kó ṣàṣẹ̀ṣì lọ́nà, wọ́n máa sọ̀ tara wọn, wọ́n máa interpret fúnra wọn. My take na Lagos make dem do the Ọlọ́run. Èmi máa advice kó lọ. Mò ń bọ̀ nà, mo fẹ́ ka kíní yín tán náà, mò ń bọ̀. Èèyàn kan ni mo máa attend sí comment. Ṣé kí wọ́n máa he said it na MFM. He is biased opinion. Abeg, make e go. Make e go, forget that whether it's biased. He say this your interview. Nǹkan tó sọ nìyẹn. So tó bá fẹ́ lọ kó lọ, ẹ má sọ pé kó má lọ, ẹ fílẹ̀ jẹ́ kó lọ. Sẹ́yìn lẹ́tì ẹ má sọ pé kó má lọ nígbà tó fẹ́ lọ èyí tó lọ yìí ṣe bẹ́ẹ̀ kọ́ ní níta. MFM, you are very right. Adura should prove Nigeria wrong with what they are saying. Ah, ah, you have a music career that you want to do.
So you o máa bá sẹ́yìn ibìkan, bá sẹ́yìn ibìkan. They keep saying your brother wife has promised you something, that is why you refuse to talk. Some people were even saying you have hand in what. Nínú comment section kan, wọ́n sọ wípé nínú comment section ní tí wọ́n send sí mi, mò ń bọ̀, máa fi wọ̀nyí ní team ìyàwó ẹ̀ gangan gangan, wọ́n sọ wípé nǹkan tí ìyá wọn ò ṣe sọ̀rọ̀ ní pé ó dàbí pé Àdúrà ní kinní yẹn ṣe mọ́ lórí, Àdúrà gan ló pa ẹ̀gbọ́n ẹ̀. Màá fi comment yẹn wọ̀nyí, nǹkan ló send ẹ̀ sí mi, mò ń bọ̀, màá fi wọ̀nyí, mò ń bọ̀. Àdúrà flow better in Yoruba, that was why he spoke with Segun. Oh, mi ò mọ reason to. I have not reached out to anybody as it bí mo ṣe wà yìí, I have not reached out to anybody. I mean, like, I know, so I don't know the reason why he went there, and I don't really think I'm interested. What if Adura doesn't want to go? He has already granted the interview. Left for him. This is our opinion here. This is my advice here. Kò necessary kó gbà. Did you see that I did not go and call? I can easily go and call him. I can easily go and call his mom. Mommy, ẹ ṣe jẹ́ k'Àdúrà lọ. But mo hate too much advice lórí àwọn èèyàn. Kọ́ má sọ pé èèyàn fẹ́ pé eléyìí fẹ́ kó ṣe báyìí, eléyìí fẹ́ kó ṣe báyìí. Tí máa wá give advice yẹn, tí ò bá wá take care, màá fẹ́ máa bínú pé àà kàn tiẹ̀ wá dá mi lò. Nítorí ẹ̀ ni mi ṣe kí mi kí make some move kan. I don't make some move. I can easily go and call Àdúrà, what do you think about this person? Ṣé o máa lọ àbí kí n lọ pe mummy ẹ̀? Ah, hello mama, ṣé ẹ fi pé k'Àdúrà lọ? Nǹkan tèmi rí lélẹ́yìí kan tí mo honestly, màmá máa fún mi l'attention, àjọ máa gbé yẹ̀wò. But I want them to decide on their own. They will always drag Àdúrà anyway, even if you went there. They will always drag Àdúrà, but àwa tá a bá lọ́gbọ́n, àwọn tó bá lọ́gbọ́n, wọn ò ní drag ẹ̀. Á wà minimal. Tí wọ́n bá dẹ̀ ń drag ẹ̀ for nothing náà, conscience wọn á máa sọ pé nǹkan tó ń ṣe ò dáa, ó máa wà minimal. VDM is not in change of the case. Mo ti ṣetán pẹ̀lú yín. MFM, I so much appreciate your sense of reason. Ah, God bless you. Ṣé ìyẹn àrìn dì máa ní ọmọ mọ́ra dáadáa tó ń fò káàkiri títí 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 bí ó ṣe máa wọ 35, 30 something yẹn, kò ní rọ́kọ. A máa lọ máa bá ọkọ àwọn ọlọ́kọ sùn, a máa gbé marriage man kiri, a máa disturb àwọn ọkọ wa. Ní ìsìn tó yẹ kó fi time wá títí ẹ̀yà alálùbáríkà kan sì ń kó wa, a máa disturb àwọn ọkọ èèyàn kiri. Even with the interview he does, they have been cursing Adura heavily, so nothing will change. It kò matter. They are cursing themselves. Kò matter. Kó ṣe kan tó bá fẹ́ ṣe, kò matter. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe fún, kò ṣe fún anybody. Kò matter. It doesn't matter. Ẹ̀gbọ́n ẹ̀ ló ṣe fún, kò ṣe fún anybody. Anyway, Adura is not a baby. He can decide. Yeah, he can decide. Òun náà ṣebí ẹ ṣe believe kó máa yọjú, ṣe báwọn èèyàn ní k'Àdúrà máa yọjú, ṣé kò yọjú Subject TV? Ṣebí Subject TV ní pé ó ní part two, àìtí ìgbọ́kàn tó sọ ní part two. Abeg, they know what is good for them. Just say what happened to your brother, simple, since you are there. Èyí tó sọ tẹ́lẹ̀ yẹn kò sọ̀rọ̀. Who is VDM that feel is the only one that can interview him? No, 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 no. Let's not take it that way because of this guy music career. Let's not take it that you guys will not be there to defend Adura tomorrow. The narrative they will be pushing outside tomorrow. You guys will not be there. Please, let's not take it that way. Now, ó ti bẹ̀, ó ní Àdúrà, please, please come. If you don't want to come, I can come. I will do this, I will do that. No, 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 let's not take it that way. Ṣebí ẹ̀gbọ́n ẹ̀ ló ń wá fún. Ìbọn ló ń wá justice fún ẹ̀gbọ́n ni. Some gully still believe that he's looking for justice for ẹ̀gbọ́n ẹ̀. Ṣé jẹ́ ká, okay, jẹ́ ká wò pé kó fulfil all the righteous. Náà tó bá ti wá fulfil, tí ò bá wá ṣe kọ̀kọ̀ dẹ̀ náà mọ̀ pé ó ti sapá títì ẹ̀. Ẹ̀ tẹ́ ẹ̀ send request, mo ń bọ̀. Tí bá ti gbé yín báyìí sí, mò ń wo, mò ń fa kíní ìlọsẹ́yìn. Tí bá ti gbé yín báyìí sí, kíní yẹn máa lọ sókè. Mo fẹ́ wá àwọn tó ti reach out sí mi. Ẹ wò mí ká comment mọ́. MFM, do you believe in the CTC that everyone did?
MFM, ẹ jọ̀ọ́, kẹ́ tó tẹ̀síwájú.
Oya, good morning. Ẹ.
Mo rò nǹkan kan. Ṣe rí ilé ayé yìí, èèyàn gbọ́dọ̀ máa think positive and negative. Ṣé ó compulsory pé dandan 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 ó gbọ́dọ̀ lọ grant interview lọ́dọ̀ VDM ni for his own security?
Security bìtì bò.
Exactly o, exactly o.
Security ó lóun máa wá sẹ́kọ̀ọ́, ṣé tó bá wá sẹ́kọ̀ọ́ náà kò tún sí security bẹ́ẹ̀?
MFM, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ nígbà tó ń rí ẹ
Beyond that.
Ó máa gbé lóye.
Nígbà tó ń rí ẹ nígbà tó ń
Màmá kò jọ kò lè gbé lóye, fìyẹn lẹ̀, a kàn try láti put fear ni. Ah, ṣó máa gbé lóye ni?
MFM is beyond that. Is beyond that.
Beyond that, kí ló máa ṣe fún? Ṣóun nìkan ló fẹ́ dá lọ?
Is beyond that.
Kò ní ìyá ò ní lọ, bàbá ò ní lọ.
Ọ̀rọ̀ ó fẹ́ ti ọ̀rọ̀ sí lẹ́nu.
Tó bá ti ọ̀rọ̀ sí lẹ́nu, sọ́mọdé ni?
MFM
No, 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 ẹ yẹ ká má máa péjọ bẹ̀lákìsà. Sọ́mọdé ló máa ti ọ̀rọ̀ sí lẹ́nu? Sọ́mọdé ni? Clear conscience, fair no accusation. Ṣèbí kan tó ṣẹlẹ̀ lọ ní kó wá sọ.
Mo believe pé anywhere ló ti lè grant interview ẹ̀, kó compulsory pé kó lọ sọ́dọ̀ VDM.
Ṣọ́mọdé ni?
VDM ò kì í ṣe judge.
Ok, a ní pé ó compulsory. VDM appeal sí, ó bẹ́ẹ̀ ni pé jọ̀ọ́ wá, tó bá wùn kó lọ, tó bá wùn kó máa. Èmi sọ fún yín pé narrative táwọn èèyàn ń push níta ń bẹ̀ yẹn pé ó ń bo ìyàwó ẹ̀, ó ń bo ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ nítorí pé wọ́n ti promise ẹ̀ ní music career. Ìkan wèrè kan tún sọ níbi tí mo ti ń gbọ́ lẹ́ni pé wọ́n lòun ló lóyún ọmọ ọwọ́ ẹ̀gbọ́n ẹ̀. Ìkan tún sọ nísìnyí pé, ẹ wò, ẹ kì í fi comment kan tó send sí mi pé ìkan tó ṣe dákẹ́ yá.
Ṣẹ́rí MFM ó ti already grant interview. Dandan kọ́ ni kí VDM tún ní kó máa bọ̀ lọ́dọ̀ òun kó wá grant another interview pé èyí tó grant yẹn is nullify.
Ó dáa, mo ti gbọ́ títí yín. Opinion ti tèmi nìyẹn, mo ti gbọ́ títí yín.
Wọ́n ṣe máa ní èyí tó grant yẹn òun ò like ẹ̀, kó máa bọ̀ lọ́dọ̀ òun, òun tún fẹ́ interview ẹ̀. Ta lòun?
Opinion ti tèmi ni ẹ ta ló mú bọ̀tá aráyé ń gbọ́ títí ẹ̀, like aráyé ò gbọ́ títí ẹ̀. Ó believe pé ó ní òótọ́ kan tóun máa fi máṣíìnì gbé jáde lẹ́nu Àdúrà tẹ́ni ò ráyè gbé jáde. Wáyé tàdúrà ò ṣe lọ prove ara ẹ̀ pé kò sí òótọ́ tó fẹ́ gbé jáde lẹ́nu òun jù kan tóun ti sọ lọ? Òótọ́ tóun nílò òun sọ yìí. Ah, well, this is nǹkan tèmi fẹ́ tèmi máa sọ nìyẹn o. Mo ń bọ̀. Ó ní who knows sef ní team àbúrò ẹ̀gbọ́n ẹ̀ nìyí o, team ìyàwó ẹ̀, who knows sef whether na Adura mistakenly killed Mohbad and she doesn't want to lose in two way. Team ẹ̀gbọ́n ẹ̀ lélẹ́yìí o, team ẹ̀gbọ́n ẹ̀ máa fi wọ̀nyí sí. Someone send it to me. Máa fi ṣé mo tẹ̀ fẹ́ purọ́ fún yín ni? I wasn't there.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo ilé o.
Abẹ́fẹ́ fún mi few minutes, mo ń bọ̀.
Ẹ alpha now.
Káàárọ̀, ẹ káàárọ̀.
Ṣé kí n fẹ́ few minutes? Ṣé a fẹ́ play nǹkan ni?
Yeah, fún mi. Mi ì play kankan, mo kàn fẹ́ fi kankan wọ́n.
Mo fẹ́ fi nǹkan hàn wá.
Okay. Mo wà lórí call tẹ́lẹ̀.
Kò ṣó dáadáa, kò ṣó dáadáa.
Ó máa ṣe ẹ má wọ̀ ẹ́ tí n bá stable ọwọ́ mi. Who knows sef whether na Adura mistakenly kill Mohbad and she doesn't want to lose in two way. Wọ́n sọ wípé ìkan tó fi ní màmá ń support Wùnmí, wọ́n ń support Wùnmí bí a ó ti mọ̀ pé Àdúrà ló pa tó yẹ pé ẹ dúró ná, ṣáwọn èèyàn dànù sọ́dọ̀ mi nàbí mi ríran? Ókè, ń di gbàgbé ibòmíì ni mò ń wò. Wọ́n sọ wípé nǹkan tí màmá ṣe ń support Wùnmí tó ń support Wùnmí, maybe pé wọ́n ní kan pamọ́ sọ́wọ́ ẹ̀, maybe na Àdúrà. This one was sent to me pé kí n wò kọ́ tó ń sọ. That is the wife team o, the wife. This is how the narrative go dey push, dey push. Whether màmá bí èyí tí màmá gbé gbọ́rọ̀ yìí sórí, tàdúrà náà gbọ́rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó gbọ́rọ̀ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ sórí, maybe wọ́n mọ̀ ju wọ́n dà nǹkan tó mọ̀ lọ. So Abẹ́fẹ́, let me give you the floor jàre. Good morning, how you dey?
Okay, ẹ ṣe ọ̀gá mi ṣe ń bí. Go to daddy, please. Go to daddy. Ṣẹ́rí àti ọ̀tún àti àtòsì ló right. If Adura chooses to go to Very Dark Man, it is okay. It is his prerogative. At the end of the day, I think, yes, they've gone to inquest, but the public are still not pleased because the public feels that there are questions that needs to be asked. There are questions that people need answer for that will put people to rest. One thing ló ti wà ní mo mọ̀ tó wà confirmed, and it's that bóyá wọ́n ṣe interview, the dragging will not stop. The dragging will continue. However, the only thing that I see is nǹkan tó lè mú Àdúrà lọ grant interview pẹ̀lú ẹni yìí. And at the start of that interview, because one thing is we cannot deceive ourselves. At the start of that interview, the guy who interviewed Adura said he had already reached out to Very Dark Man.
It means that there was an intent to actually grant an interview. I personally do not see why Adura will not go, because ó ti already clarify pé ó fẹ́ ṣe interview pẹ̀lú. The guy went to VDM, he went to Tunde Ednut. So Adura fún ara ẹ̀, ó ti make up mind ẹ̀ pé ó fẹ́ grant interview, ó fẹ́ wá sọ̀rọ̀ tó fẹ́ sọ. If Adura is refusing to go to Very Dark Man now, I can see why he might be doing that. Bóyá torí the English factor níbẹ̀, but they should definitely have somebody there who can translate. That again will subject him to bullying. Wọ́n ní à kò gbọ́ English, but kò wá important.
Gbogbo èèyàn kan ló gbọ́ English. Àwọn èèyàn lọ school gan tí ò gbọ́ English.
If Adura feels that see, Very Dark Man has a big platform where anything tAdura bá sọ, gbogbo ayé ló máa gbọ́. So even if Very Dark Man tries, I don't think Very Dark Man is a fan of Adura. I don't think Very Dark Man has good intentions, but I think he will ask the questions that the public needs to know. If indeed, like I know we have nothing to hide and Adura has nothing to hide. I personally, English ni mi ò lè sọ, but ní Yorùbá yẹn, mi ní jẹ́ kẹ́ indict mi lórí nǹkan tí mo ṣe. And I don't like the fact that people paint a picture of Adura being stupid. Kò gbọ́ English ò mean pé ó gọ̀. Adura ò gbọ́ English kò mean pé ó stupid. Ìgbà tó lọ sí ọ̀dọ̀, I mean, tó ṣe tó lọ sí kíní Ìyọ̀mí, Adura was able to express himself pé àbọ̀tọ̀ ọlọ́pàá ti sọ fún yín náà pé a kò sí kíní kan ẹ̀dẹ̀ yìí ń sọ, ẹ̀dẹ̀ yìí ń sọ. Even though it was a very short clip, he was still able to defend himself and clarify that fact pé ọlọ́pàá ti sọ fún yín pé èmi kọ́ mò ń bá yín sọ̀rọ̀ náà. So even if it takes, tó bá yẹ pé Yorùbá ló fẹ́ sọ, he should sit there with Yoruba. The only thing that I would advise Adura is that Adura should pick a place. Very Dark Man, come to Lagos, pick a location, sit down. Let your management also record. Very Dark Man should not be the only to record it.
This is what I said. Eh.
Jẹ́ kí management ẹ̀ náà kó gbé phone, kó gbé tripod dúró báyìí, kó dẹ̀ record gbogbo nǹkan tẹ́ máa sọ from start to finish. In case tí Very Dark Man tó bá fẹ́ ṣe cut and join, cut and join, tó fẹ́ cut àwọn nǹkan míì, tó fẹ́ fi sí, kó fẹ́ fi make drama, you people can now post the full clip to say, "Very Dark Man, iṣẹ́ dúdú ló ṣe o. This is the full clip of everything that we said. Why are you cutting and why are you joining the public?" So transparency máa wà ń bẹ̀. But I think we've gone past that stage of saying Adura should not go. Adura ti bọ́ta already. Because èmi personally, I don't see why.
Àbúrò àti bọ́ta, ó ti fi pé òun fẹ́ validate, òun fẹ́ validate kankan, so kó continue, kó ṣe tán.
Yeah, and èmi bẹ́ẹ̀ni It's working well.
Anything worth doing is worth doing well.
For me, I did not see a reason for that interview.
Oh.
But the bottom line is that ó ti lọ grant here. So you have no reason to refuse Very Dark Man because ó ti already bọ́ta, ó ti already sọ̀rọ̀. Àmọ́ ẹni tó ń béèrè question kan ló lọ bá, ọ̀tọ̀ lẹni tó lọ bá. Ẹni tó wá lọ bá yẹn, ẹni tó ń béèrè question ti wá lọ bá ẹni tó lọ bá yẹn pé à, bọ̀bọ̀ yìí dà, ṣe bóyá ní ẹ fẹ́ kó reach out sí mi, kí ló ṣẹlẹ̀? Hold on, please. You want apples?
Ìfà tó tún bẹ̀bẹ̀ ni pé kó máa bọ̀.
Apples? Go tell sister to give you apples. Take your plate.
Did you see the message? Did you see the message Very Dark Man display?
Yes, yes, yes.
Did you see the message? Pé Adura said he does not want to come. Did you see the message?
He does not want to come. I saw that. And ìyẹn lásán kò look good because the only reason that guy, according to Baba tó interview Adura yẹn, only the only reason tóun ṣe interview ẹ̀ nítorí pé they tried to get in contact with VDM, but they couldn't contact him. And they even went to Tunde Ednut. So Adura, mi mo mọ̀ pé o lè má gbélé, but you know, ó ti already ní intention. And I know that your safety and security, like Auntie Ajokemi rightly said, will be a big concern for you. But I personally think you have a strong management team, you have people around you. Tó bá yẹ pé àwọn boys seven ló máa gbé lọ, ẹ dira yín kẹ́ lọ, ẹ̀yin seven. But make sure that Yeah.
Màmá ẹ̀ gan máa tẹ̀lé ẹ lọ.
So make sure you record everything from start to finish and tell VDM, these are my terms, and set your terms with him before you go. Number one, I'm coming with five people. Number two, I want to meet you in public.
Kò sí kankan tó ṣe safety. Forget, there is nothing about safety.
No, I want, no, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Yeah, Mercy.
Ó kó wá sí Èkó, kò lè pa ẹ gbàgbé.
Mercy, ó lè Mercy, a lot ń ṣẹlẹ̀, kò ń ṣe exaggeration.
Exaggeration nìyẹn.
A lot happens in Lagos. Ó lè bọ́ta ní location.
He said he's okay.
Ó lè bọ́ta ní location tó lò, tó wà.
Eh?
Kọ́dẹ̀ káwọn boys kọ́ wílé Adura lọ́nà kọ́. Don't say that.
Tó bá wílé Àdúrà, òun ò ní kú, VDM ò ní kú sórí ẹ̀.
Yeah.
Ọmọ tó wá sọ́dọ̀ ẹ̀, wọ́n wílé ẹ̀.
Oh God. See, whether you want, whether you admit it or not, safety Adura, safety Adura náà ó wà important.
Ta ló fún wọn ní location? Ah, no, you cannot do that. You cannot do that.
So if Adura needs to go with a crew to ensure his safety, he should go with a crew. What do we stand to lose tó bá lọ pẹ̀lú crew ẹ̀? He stands to lose nothing.
Ah, ní kó má lọ pẹ̀lú clear, but exaggerating it is safety is safety, safety bíi ti báwo? So ẹ rò bí a VDM ò lórúkọ láti protect ni.
Safety ẹ̀ wà important. Kò tí ṣe.
A ní kéèyàn kan wá wá sọ́dọ̀ òun, á wá kúrò tán, á wá wíìlì ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe wíìlì every other people?
Why tán fi wílé bàbá tán fi wílé every other people?
And every other person ò kí ń ṣe every other person ò kí ń ṣe Àdúrà.
No, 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 no. Kò sí kankan tó máa ṣàdúrà, exaggeration nìyẹn.
Every other person is not Adura. Adura is different, and we know that Adura has been a subject of bullying from the Adura, you this Adura. Don't say that. His safety is important. He say, if I'm Adura, I will ensure that I go with my crew. We pick a location to wà easily bought at and they might eat straight road, express road, or whatever it is, and carry your tripod and record the full thing.
Ṣé àdúrà náà ló hard láti rí tán bá fẹ́ rí àdúrà bẹ́ẹ̀ yẹn? If they wan wílé àdúrà for Lagos, na àdúrà hard to see.
Anyway, so that's just my. Do you have apples? That's just my opinion, and that's how I see it.
Náà kan ló hard if they really mean to wílé àdúrà, wọ́n wá àdúrà ni.
Nothing should happen to Adura. That's it.
Àdúrà wey dey waka up and down for Lagos. Àdúrà no hard if they really mean so they will not come and spoil it by going to
Àdúrà dey waka about for Lagos láti ìgbà tá a ti ṣe justice for Mohbad. Ṣé wọ́n ti rí anybody tó fídíò Àdúrà tó rí ní public tó post ẹ̀ online?
Wọ́n ti fídíò wọn àti mọ́mì ẹ̀ dáadáa lọ́jà.
Ẹ lọ́jà lẹ́yìn fídíò wọn àti ìyá ẹ̀ tọ́jọ́ ń lọ sọ́jà yẹn. You don't see anybody wey fídíò Àdúrà.
Abẹ́fẹ́ tó bá fẹ́ mú àdúrà, àdúrà wá àdúrà tún mú, forget that one.
So Àdúrà is not accessible to the public like that. It's not just some. He doesn't just walk around on the streets.
Àdúrà ò kí ń wọ mọ́tò sọ kí n sọ, ṣé Uber ló máa ń gbé?
Anyway, that's my submission, sha. Adura should make sure he looks after himself and make sure his security is important.
Ó máa ń bọ́lẹ̀, ó máa ń bọ̀ now. So VDM will not be stupid to invite somebody. I will not allow people will now relay that person. Ah ah. Ó ní orúkọ tó láti protect me.
Mercy, Mercy, we are not saying that VDM will be the one to organize it. We are saying that anything can happen. Adura has been a target since Mohbad passed away. I'm not saying VDM will organize people to go and relay him, but anything can happen. That's it. That's what I'm saying. I don't think I've said VDM will set people to go and harass him. No.
If you think it is honestly, wọ́n bá ní ìdádúrà pé wọ́n fẹ́ wá mú àdúrà.
But his safety is important.
Àdúrà.
MFM, ẹ understand the game yìí lọ títí o.
Yàrá ìta bẹ̀fẹ̀.
Ẹ understand game yìí lọ títí. If anything dey happen, and if anything happen, God forbid, this same person ó máa fọ ọwọ́ ẹ̀ kúrò bẹ́ẹ̀ báyìí because the law will take his fault, ó dẹ̀ máa fọ ọwọ́ ẹ̀ kúrò.
Ọmọ pé wọ́n tún wá pàdúrà torí ilé.
Wọ́n ó sì ń jẹ lọ, not to talk of kínní.
It's just to put fear in àdúrà. Kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. First, this is just to put kò sí kankan.
Ó deep ju gbogbo yẹn lọ. Ọ̀rọ̀ yìí deep ju gbogbo bí ẹ ṣe ń ròyìn lọ.
Kò sí kankan tó fẹ́ ṣàdúrà tó bá fẹ́ mú àdúrà àwọn ọmọ aládùúrà mú. Kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n fẹ́ ládùúrà àwọn ọmọ aládùúrà mú.
Anyway, kó kó take kó make sure pé safety ẹ̀ wá important.
Ẹ̀yin nítorí kò tí ì indict ara ẹ̀, kò tí ì sọ nǹkan kan tó gbọ́rọ̀ jáde náà.
Ó ní òun máa wá ba lẹ́kọ̀ọ́. Ó ní if you are not safe, if you don't feel safe coming to Abuja, màá wá bẹ ẹ lẹ́kọ̀ọ́. So ó dẹ̀ ti
So kí ló dé tí òṣèlú sọ pé kò sí kan if VDM himself as a person can say if you don't feel safe, why did he use that word?
Why did he feel that he doesn't feel safe?
Mercy.
No, going to Abuja, it might not be safe l'Abuja.
If you don't feel safe, why did he feel that he doesn't feel safe?
It might not be safe.
Abuja safe l'Abuja.
So kò ní wà safe ní Abuja tí kò gbé sí anybody ò mọ̀.
Ah, it is well.
Going to Abuja, you might not feel safe ní Abuja.
So safety is the thing. Ah.
Ó lè má feel
Whether Abuja or Lagos, is safety. So VDM is saying, I'm happy to come to your comfort zone. I'm happy to come to your home. Mercy àgbọ̀ ẹ̀ ohun ẹ lọ sísàlẹ̀.
No, nothing tó fẹ́ ṣe, kò sí kankan tó fẹ́ ṣe. Ó ti sọ fún pé
Mercy. Ah, sọ pé nǹkan kan máa ṣe. I don't think you are getting it.
Abẹ́fẹ́ ní sùúrù, Abẹ́fẹ́, hold on. Ó ti sọ fún pé tí ò bá fẹ́ wá sẹ́kọ̀ọ́, please and please, I will come to Lagos. Only when you are coming to Abuja, I will pay for your manager, I will pay for whoever want to call and I will book your hotel. And but if you do not want to come like that, I will come to Lagos. So ẹni tó sọ pé kó máa kó èrò bọ̀ ní ọ̀dọ̀ òun ní Abuja, pé gbogbo èrò tó bá fẹ́ kó òun máa sanwó, ṣé òun ló máa wá ní tó bá ti ń bọ̀ lẹ́kọ̀ọ́ kó má kó èrò dání? Ó ti propose ẹ̀ already, kó èrò dání, kó anybody dání. So mọ̀kàn tó máa ṣe, just like kí ọmọ gbọ́dọ̀ bí àyàn tí ara kẹ́ dẹ́ngẹ̀ wọ́n máa bí ẹ̀ bá ń kọjá sí bí ẹ̀ máa lùdí apẹ́ nǹkan máa ṣọmọ òun ẹ jẹ́ kó lọ.
Mercy. Check, check.
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Mercy, kí ni reason tó ṣe feel pé Very Dark Man ní tó bá fẹ́ kó èrò wá kó kó èrò wá?
I don't want to go into that one. Mo ti explain fún Abẹ́fẹ́.
I think the reason Very Dark Man said that is so that he will feel safe.
Èmi mo ẹ̀ṣẹ̀ sọ
So kí ni I don't understand. So kí la wá ń sọ pé kó lè feel safe? Kó pick location tó wà comfortable pẹ̀lú ẹ̀ so that he feels safe. There's no difference in that. If he's saying bring people if you want, bring whatever, it's so that he feels safe.
Abẹ́fẹ́ is not understand me. Mo sọ wípé VDM ti sọ fún wípé anything tó bá fẹ́ ṣe ṣe, but people still saying, ah, ẹ má jẹ́ kó lọ, ẹ má jẹ́ kó lọ, nǹkan máa ṣẹlẹ̀. Mo ṣe ní kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣóun náà máa gọ̀, ó máa dá lọ ni. Ibi tó lọ lánàá yẹn tó tiẹ̀ ń ṣe VDM, ṣẹ́rù bí àdúrà nìkan ló wà bẹ́ẹ̀ ni? You and I know that àdúrà nìkan kọ́ ló wà níbi tó lọ lánàá yẹn.
Ṣé òun gan máa gọ̀ ni? Ó ń lọ common station gan, òun nìkan kọ́ ló ń dá lọ. Ó ń lọ court, òun nìkan kọ́ ló ń dá lọ. Ṣé wọ́n máa fàdúrà lẹ́nu? So saying that ẹ má jẹ́ kó lọ, nǹkan lè lọ ṣe, kò sí kankan tó fẹ́ ṣe, ó máa kó àwọn èrò ẹ̀ lọ. Everybody know, you and I know that Àdúrà will not go to any location alone. Kò sí ni. Wọ́n lọ sí ọ̀dọ̀ kí ló ń porúkọ ẹ̀, Yomi jẹ́ wọ́n kó gbogbo ara wọn dání lọ. Ibi tó wà lánàá, èèyàn kọ́lẹ́ rò bí ó wà pẹ̀lú ẹ̀ níbi tó lọ lánàá yẹn. Not only one person na, but say àmọ́ kan tó máa ṣẹlẹ̀ kìnìkan kìnìkan, àní kéèyàn lọ bìkan àti sọ pé àmọ́ kan tó máa ṣẹlẹ̀, ẹrú máa bá nà ìyá ẹ̀ máa tí.
Anyway, ẹ má jẹ́ ká argue nípa ẹ̀. I think we're all allowed our opinion, so me, I just think you should do it right. That's all.
It's okay. I do not just want them to put fear into his mind so that kò ní lè lọ tó bá fẹ́ lọ. Ó lọ music career wa ó matter. Ó wà ó better music career ẹ̀ bẹ́ẹ̀. Ó ti feel the need láti lọ please the public, láti lọ mí tí ẹ̀ ever feel pé ó máa lọ síbi tó lọ lánàá yẹn. Bí mo ṣe rí bó ṣe surprise everybody ló surprise èmi náà. Then fine, all well and good. Àwọn ọlọ́mọ kan táwọn fi rò tán fi lọ síbẹ̀. Ó ti make a step ní anything worth doing is worth doing well. Very Dark Man is not the final person tó máa sọ pé you must come and grant an interview tètè. But ó ti propose sí ẹ, ó tún ní please. Ó dẹ̀ feel pé for the fact that that Very Dark Man feel pé ó ní nǹkan tóun fẹ́ fi gba ọ̀rọ̀ jáde lẹ́nu yẹn, lèmi fẹ́ kó lọ prove sí pé nǹkan tí mò ń sọ náà ni mo fẹ́ sọ. Mo dúró ló kán máa jí mi kí n máa lajú, nǹkan tí mo fẹ́ sọ náà ni mo fẹ́ sọ. People will say, "Why you no go VDM?" Ẹnìkan mo jókòó mi níbí báyìí láàárọ̀, "Go and play VDM, go and play VDM. Ṣebí you say VDM kìnìkan kìnìkan, go and play VDM." Ọ̀tọ̀ nìkan tí mi ṣe o. They are trying to tell me that Àdúrà is scared of VDM. Àdúrà did not want to go. Àdúrà mọ̀ kan tó ń ṣe wọ́n game lọ play lọ́hùn. Ṣebí you see the guy said, VDM said, "Yeah, game, I know the game they are trying to play." And this other guy respond to him, "Game everywhere." So o lọ sẹ́sà rẹ̀, o lọ ṣe interview yẹn báyìí sìn, wọ́n tún sọ the game everywhere. Fine, ó ní nǹkan tó fẹ́ fi gbé òótọ́ jáde lẹ́nu mi, wá gbé jáde. I will prove to you pé mi ò gọ̀ tó yẹn. Wá gbé jáde nǹkan tó fẹ́ fi gbé. That is it. Kò mú jà lọ. I say, ah, safety ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọ tí ẹ bá tún kọjá báyìí kí wọ́n kọ́, ah, irọ́ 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 o, àmọ́ kìnìkan kìnìkan. How would the public even know the interview date? Àdúrà can disguise. Ah, kò yé mi o. Ṣé ìgbà tó ń ṣe pé wọ́n máa sọ pé on the 24th?
If public did ẹ máa joke pé public will not know the interview date. Public ò mọ interview date, wọn ṣe ní mọ. Ẹ máa joke. Anything might not happen that day, but what will happen will happen.
Ó pọ̀ ẹ ṣáà jẹ́ ká ra sílẹ̀ ibi tó sọ dé yẹn.
I'm telling you, what will happen will happen.
Let's leave it there.
Ok.
Ẹ ń sọ̀rọ̀ bíi pé ẹ mọ àwọn authority àbí àmọ́ àwọn tó wà in charge of it.
Posh TV, Posh TV, kí ló fi pò máa happen sí abẹ? Kí ló fi pò fẹ́ happen fún tó lè likely ṣẹlẹ̀ fún Àdúrà?
Ẹnu mi kọ́ ló máa ti gbọ́ yẹn o.
Ah, pẹ̀lẹ́ ńgbà yẹn. Àbí ṣé VDM na EOS boys ni? You never dealt with manipulation people. Oh, ẹ wo mi ìmọ̀ kan tó sọ. Peacemaker na VDM sef supposed to dey fear. Wetin VDM wan fear? Dey put fear for Àdúrà. Abeg, I no even buy that one say Àdúrà will not go with empty this thing. Àdúrà ò ní lọ pẹ̀lú kinní, but trying to say Àdúrà lọ ìfẹ́ for wetin VDM wan do am? Ah, wetin VDM wan do am? For Linda Ikeji to blog, it is a big message to the world. Big message. Kí ni ó blog? Ẹ sọ fún mi, Àjọkẹ́ mi, kí ló blog? MFM Ọlọ́run ní jàre.
Nínú interview Nínú interview yẹn, Àdúrà ní pé ẹ̀gbọ́n òun sọ pé man yẹn mú ìbọn, ó fi ń threaten òun.
Why you why?
So Linda Ìkejì dẹ̀ ti post ẹ̀, ìbọn yẹn lásán message ni fún gbogbo ayé. Ẹ understand?
My own is why did he feel that the interview he grant somewhere is not okay? But èyí tó ń grant fún gbogbo àwọn èèyàn yẹn ló wà okay jù, òun ni best jù. And why we all see it, we saw the interview, we saw how everything went, we know his motive. So why does he feel that òun nìkan lòun lè interview àwọn èèyàn? Àwọn tó the people he already interviewed, we saw what happened there now, and we know what is playing there. So why does he feel that the other person that granted the interview Adura, there was a game? So Adura, if you did not feel safe, why does he feel that there was a game? Why does he feel that if Adura does not feel safe?
It is very easy for us to calculate. We all know their motive. We all know what everybody is playing. But for him to be saying that Adura, please come, I have to interview her. Why is he so interested in Adura's interview that him want to interview him personally? I'm happy. At the end of the day, if VDM still interviewed, people that will still drag him will still drag him. People that will say what he said is right, what he said is, they will still drag him. But my own is that VDM know what he's doing and he know where he is going. Ó mọ nǹkan tó fẹ́ ṣe. Tó bá wá ti àdúrà kó lọ kó lọ ń sìn, he will now come out tomorrow and still say, na Mama Mohbad remain now.
God bless you.
There was something Adura said that Mama Mohbad na him remain now.
Eh.
Then if Mama Mohbad now come now say, na Wunmi remain now. There's something that they say, so Wunmi, you need to come here now. Na you I wan talk to. Well, abeg, ṣé DSS ni àbí FBI ni?
If you want to even, if you Posh,
Ta ló gbé job yìí fún? Ó mọ nǹkan tó fẹ́ ṣe, ó mọ ọ̀rọ̀ tó fẹ́ tì jáde.
Posh, tá bá tẹ̀ ní ká ṣe analysis yẹn dáadáa, pé we want to really talk about it. The only reason we are saying Adura should go if he wants to go is because Adura has already been out.
Now all eyes on him.
On a good day, on a good day, Very Dark Man is not someone Adura should go and talk to.
Plus,
Tá bá fẹ́ wò pé ká wò the right way.
At all. Tá bá fẹ́ wò at all.
Because Very Dark Man on one side already has an opinion. This is why I said if Adura has to go, record your full conversation.
Yes.
Very Dark Man has an opinion that Adura is hiding something. And he called it so in younger brother, gone, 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 gone. In younger brother, gone, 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 gone. They know something. They are hiding something. It's not. There's no way you want to get fat and you're already nailing people, even without hearing from them. But my own point is that because Adura has already come out and he has already granted an interview, if he wishes, it's okay for him to go and talk to VDM because the person who interviewed you already reached out to VDM to try and connect the both of you together. So there's no reason for you not to go. But if you have to go, document your conversation and make sure that you're safe. Go with people, and when you leave, make sure you make a good exit from there and get to your home safe. That's it. But we cannot say, "Ta ló fẹ́ ṣe?"
After
We're talking about Lagos State. There's no guarantee for safety. Every minute you step out of your house in Lagos, you're at risk every single minute.
at all. At all.
So whether there's somebody who hates VDM who would have seen VDM enter a place and see Adura and they will now plan, nobody knows. There's no so don't say you did not know the date of one thing. You did not know. VDM is a popular person that people know. When it comes to Lagos today, everybody knows VDM. What it means is that if he is, I'm not talking about these big hotels and all this other, but he's someone that is known. When people see him, they know. And people want to identify with him because, of course, because of the crowd and the people that he has behind him or whatever it is. So if he's going to see someone like that who has a strong opinion about him, there's nothing wrong in Adura himself being careful and taking all precautions.
Àdúrà kúkú béèrè opinion wa kó tó lọ tẹ́lẹ̀ àbí kinní kan, so Àdúrà will decide for himself.
If
Àkúkú mọ̀ àmọ̀gbà tó lọ bí wọ́n save àbí wọ́n save.
what about aftermath?
So Àdúrà máa decide fún rẹ̀.
After the interview? What about aftermath?
Àdúrà, all opinions matter.
You want people want to hear from Adura and he has spoken.
A kò sọ títí wa ni a kò rí
People
And
nílẹ̀ lẹ́nu.
want to hear from Adura
he said
So
and he has spoken.
even Iyabo met with VDM. When Iyabo met with VDM, Iyabo went with her security, and VDM mentioned that. So VDM mentioned that Iyabo came with her security, and she met him in a public place.
Yes. What happened? Please. And what happened was that Adura, we want to hear from Adura, and Adura has already spoken. So why would you not say you don't like that interview?
Posh, how many times they go explain to you? Ah, how many times person wan explain to you, Posh?
You still have to come and talk about it.
How many times?
Now your place then go come talk. It's just annoying, I beg.
Ó dàbí pé ò gbọ́ kan tí mò ń sọ, Posh. You know, ò gbọ́ kan tí mo sọ. Be like say you no hear wetin we dey talk, wetin we dey talk. This guy feels there are ways he will drill the truth out of Adura. Pé he has a particular ways of drilling the truth out of people. Since Adura have started proving himself to the public by granting an interview, he should go and show to him too that kò sí nǹkan tó fẹ́ drill, nǹkan tí mò ń sọ náà ni mò ń sọ. That is what I'm saying. O ti make a step already. You have made that step already. A ti believe pé ẹ̀ ní lọ bá pé ẹ máa wò pé who is this person? Ẹ̀hẹ́n. Ó dẹ̀ ti make a step. Anything worth doing is worth doing well. Ó dẹ̀ ti bẹ́ẹ̀. Ó fi pé you are scared because he will drill the truth out of you. That is what this guy is feeling like. So you should go and prove to him that I am not scared of you. A clear conscience fear no accusation. I am here to respond. Ask me any question at any point in time.
I will still say what I will repeat myself like 100 times the same way I have said before. But telling him not to go, da, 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 why do you feel? It is not you, it is about this guy. He has a music career. It is about this guy. He has a music career tó ń pọ̀. Kí ló dé tó ṣe lọ in the first place? Why? Látijọ́ ìjọ kí ló dé tí ò ṣe bọ́ síta? Látijọ́ ìjọ why tí Àdúrà ò ṣe grant interview? Ó ṣe jẹ́ pé ìgbà tí VDM ń pè wọ́n ló ẹ̀ṣẹ̀ lọ grant interview. Ó dẹ̀ make it clear pé if VDM bá pè òun, òun máa lọ. Àdẹ̀wà dúpẹ́ sí VDM ti wá pè Àdúrà, please o, please come o. If you don't want to come, I will come o. Ẹ̀yìn ó dẹ̀ ti pè é nìyẹn. Ó dẹ̀ ti ní nọ́mbà ẹ̀. Why not fulfil the righteous? So why should we not be the one to be safe o, be not safe? Kó ló dé tí Àdúrà ò ṣe think of his safety tẹ́lẹ̀ tó fi sọ pé òun máa lọ? Kí ló dé tí Àdúrà ò ṣe think of his own safety? This guy said, I have put in call to this, I have put in call to this, just to make sure that àwọn people yẹn lọ grant interview. But after 4 hours tóun ò get response, òun lòun ṣe wá kúkú grant interview yẹn. Why tí Àdúrà ò ṣe think of his safety kó tó sọ wípé òun ò bá lọ tó bá pè òun? Ah, he has a music career. We will not be there to be defending him every now and then. Pátápátá now they go say person wan sponsor am, person wan do this am, just for him to go and talk. And this Mr. Zoom everything, zoom am well well. Ó ní see, person brother dey where e dey kpai person. E dey call am, e no gree talk. Fear yourself the way people dey push everything. Na only me and you go buy him music tomorrow. Let him go and clear himself. And people saying he has hand in it, that is why they are covering something for the wife. Some people even said that it's like na him get the baby wey dey in the wife hand. Then some people even said that the mama is scared of losing two things because he know say na his son kpai the person. What stop him? You have started it already, complete it. But if you choose not to complete it, just know that this is half-baked beans because you put it outside there. If the guy invite me, I go come. You put am there. So he don invite you. You don't have any excuses again. You don't have any excuses again. It's the same people that are saying don't go, they are typing don't go. They will go and type elsewhere. Maybe Mama Adura, ṣe bóun ni mo fi wọ̀nyí. Maybe na him kpai this thing. Mama Adura ṣe kinní kan kinní kan. Oh, ní owó tí mo ní ni mo ti yá yẹn. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. People thought Adura can't talk before. Now we know he can talk. He should go there and ah, if he do not want to go, let him. Ṣé tiẹ̀ need the advice wa? He does not even need our advice. When they were going there, ṣé wọ́n pa anybody wá pé kí lẹ rò sí o, kí lẹ rò sí o? They don't even need our advice. They know what is good for them. Anything worth doing is worth doing well. You are the one that said it live and direct that, oh, if he calls me, I will be there. Wọ́n ti pè é sí, ó ti bẹ̀bẹ̀. And he's even telling you that I will come specifically because of you. You nìkan. Á sanwó flight, á sanwó hotel. So what else do you want? The guy that interviewed Adura said game everywhere. That guy threw it back to him ni. The guy say, I know the game they are playing. Òun náà throw it back to him pé game everywhere. Mo fẹ́ kọ́kọ́ misquote bọ̀bọ́ yẹn pé kí ló mean. But bọ̀bọ́ yẹn náà sọ fún pé game, if you believe that I play game with Adura, game náà wà níwọ̀ náà. Ó ní game everywhere. In fact, good response ló fún yẹn. Ó ní game everywhere. Oh, good response ló fún yẹn. To me, Adura should go. Nothing is gonna happen. Nothing go happen to am, abeg. Nothing. That is just to like, if he's going, you don't need to tell him to go alone. How can Adura go alone? He has his own crew, he has his manager. So he knows the right thing to do. And nothing will happen to him. Adura must see VDM face to face. If not, he is running away from something. It will be a red flag. If not, he's running away from something. It is not a must that he will see him. Stop putting must. He might decide not to see him. They might have their reason for him not going there. Ó lè má ní confidence enough. Ó lè ṣe kinní kan. So stop saying it's a must. VDM interview is a bait for Adura. Anyway, MFM, you are not loud. Ah, ọmọ, kí mo ti fẹ́ ṣe sílẹ̀ báyìí sí? Ṣé gbogbo nǹkan tí mò ń sọ, ṣé kò pé mo ti sọ sílẹ̀ báyìí tẹ́ ẹ̀ gbọ́? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbọ́, ẹ̀ máa bá mi manage ẹ̀ ní o. Mo dẹ̀ súnmọ́ kan tí mo sọ. Mi ì fẹ́ láàjù jẹ́, ṣé mọ̀ pé 6:25 lọ́dà. What am I hearing? VDM want Adura to come for interview. Adura should be careful.
Àdúrà ń ṣọmọdé, ó ní parent náà. Wọ́n máa sọ fún wọn pé kó wà careful. Ó ní parent, ó ní family, ó ní àwọn èèyàn lọ́dọ̀ rẹ̀. Báwo ni ó ṣe ní wà careful? We don't need to tell them that. Wọ́n mọ̀ náà. Adura granted an interview because of what Sade said. Anyway, I don't know. He has his reason of granting interview. All eyes on Adura. You should go to do the
Tó bá wùn ẹ kí mute yín mà. Mi mọ̀ bí ẹ fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ kẹ́ kí n gbọ́.
VDM has an affiliate with the Marlian. So Adura must be careful. Honestly, we do not need to tell them this. They are aware of this, honestly. Wọ́n mọ̀. Just like reminding them. Adura safety is paramount. That is my own. Gbogbo Adura mọ̀, ìyá ẹ̀ mọ̀, àwọn crew ẹ̀ mọ̀, manager ẹ̀ mọ̀. He has her own crew. He has his own crew. Ṣé wọ́n béèrè kankan tó lọ́wọ́ wa kán tó lọ tẹ́lẹ̀? So wọ́n mọ báyẹn máa ṣe. Go with your camera crew and security, period. If they are waiting for us to tell them that, that means say they drink water down. As Folashade die after the interview, no, you know, people see Adura as a main àbúrò Mohbad tó wà nínú ilé. So Folashade can be kind of different from Adura. But what I'm telling you that they will not be gullible to allow Adura to go there without any safety. Ah, what are you talking about? Nígbà tó ń lọ sí, tí wọ́n lọ sí kí ló ń porúkọ ẹ̀ gan, inquest gan, wọ́n protect ẹ̀ wá. Ṣé kò lọ sí inquest ni? Ó lọ inquest, ó dènà, wọ́n protect ẹ̀ wá. Nígbà tí màmá ń lọ tó di pé wọ́n fẹ́ máa wílé màmá, ṣèbí tó pé King White ò padà tẹ̀lé màmá lọ lásán àyẹn ni màmá ó tètè kúrò bẹ́ẹ̀ lọ́ ṣe fẹ́ wúlé màmá. Ìgbà tí wọ́n tẹ̀lé wọn lọ tó máa ń kọ́ ọlọ́pàá lọ gbogbo ẹ̀, kí ló ń ṣe fún màmá? Màmá ló kọ́ màá sùn ni. Ṣé kò lọ inquest ní inquest tó jẹ́ pé public place tó ti jẹ́ pé wọ́n máa fi date sí tí gbogbo èèyàn máa mọ̀ pé ó ń bọ̀. The date was everybody máa mọ̀ pé next so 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 place date. Why tán fi ṣe kankan fún gbà yẹn? Why they no do anything for am? Ó lọ sí inquest tó jẹ́ pé public place, nothing do am. Tí ṣe dẹ̀ gọ́ àwọn people tó wà lára ń de òní, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà. Ó ní crew títí ẹ̀, ó ní àwọn èèyàn lára ń de, ó ní manager. Àwọn èèyàn tó wà lára ń de ògọ́, they know what they are doing. Adura still have a long way to go. He should come out and free himself. Ah, everybody dey talk their part, dey talk their part. Tó bá dọ̀là báyìí sàwọn máa ti máa lọ. Baba team go agree with them to get choice. Baba team go agree with you, dem no get choice. Kí ló ti jẹ́ baba team? Baba gan lọ, ọmọ gan lọ. That interview he did really drag him more in the more. Èmi ò rí níbi tó ti drag ẹ̀yin lẹ́rí. I no know drag him ke. I mean, I no see the dragging. Who go drag am? No be baba team go dey drag am there because he talk say they say make him baba say make dem bury this thing. No be baba team go dey drag am. Shey na baba team na everybody. Adura should be careful. Abi na me dey scared ni? Èmi ò mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń scared fún. Àdúrà máa ní ìyá àti bàbá. Ó dẹ̀ ní àwọn crew lára ǹdẹ̀. Àdúrà ò lè àdúrà ṣé kò ń lọ sí inquest dé ni? Exactly, the person that interview Adura acknowledge there is a game. No, acknowledge there is a game everywhere, not even him. Not only on his side. This guy, kí ló ń porúkọ ẹ̀? VDM said, "I know the game they are trying to play." And the guy put it back to him. He said, "Game everywhere. If you believe there is game on my side, there is also game on your side." That is a good response. Kò fàjà, nǹkan tó sọ ni mo dá padà. Adura should be careful of what? Èmi ò mọ̀ o. Me, I sha no fit die. Why dem no kpai am for justice, for inquest? Kò sí kankan tó máa ṣe. Nothing do am. Nothing go do am. Nothing go do am. Anything worth doing is worth doing. In as much as you have started your interview with, you would have been there if the guy put a call to you. If people were even trying to reach him, ó ti reach out nsìn. Go, go, because that one go put you for another thing. Has anything happened to all the people that has been there? And the Adura is different. People believe Adura is different, so let's agree with them. But what I'm saying is that kò sí kankan tó máa ṣẹlẹ̀ sí àwọn tó wà lọ́dọ̀ ẹ̀. Ògọ̀ wọn ò gọ̀ now. His crew, his manager open eyes when Yomi did his own. Ìgbà when Yomi, ṣé wọ́n nà lọ́dọ̀ Yomi àbí wọ́n nọra wọn? Wọ́n nọra wọn náà, àwọn ló gbé argument lọ náà.
Yeah, MFM, mo agree pẹ̀lú yín náà.
Táwọn àwọn ló gbé argument lọ, àwọn lọ́lọ́ ló ń pariwo lọ́dọ̀ Yomi.
Anyway, because yeah, Because tá a bá sọ other way round, wọ́n máa tún turn ẹ̀. So Mo understand gbogbo nǹkan tẹ́ ń sọ, to clear himself, because I believe he has a brighter future, his music career.
His music career is coming to sell himself to the public.
Yeah.
Wọ́n wá ń the same public wá sọ pé kíní ìwọ ló dẹ̀ ti lọ tó bá start ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ní ó choose silence ni. Ó ti start ẹ̀ báyìí, finish ẹ̀. Nígbà tó lọ sọ́dọ̀ Yomi, ṣé wọ́n nà án? Ṣé kankan ṣe ìkankan ò ṣe? Àwọn ló lọ gba mic, àwọn ló lọ fagbádá gba mic, àwọn àti gbogbo ẹ̀. At the end of the day, ṣé anybody fọwọ́ kàn wọ́n? Kò ṣáà fọwọ́ kàn tó fi kúrò ńbẹ̀. Nobody told Adura to be careful when he met with Nike that still do, that does not that does Marlian's music o. Èmi ò mọ̀ nǹkan tẹ́yìn sọ fún mi ìwẹ́n tó jẹ́ Nike. After my sha, after my sha. Anyway, kò sí kankan tó fẹ́ ṣe, ó ní family. Ó ní family, wọn ò béèrè opinion wa kan tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n mọ bó ṣe máa protect ẹ̀. After mind of what? E be like say una know something una no wan talk. No. First thing, after my sure, interview with sure no go change their mind. Tó ó sọ, let him play his own side. Kó ṣáà ṣe tiẹ̀, kó fi hàn pé kò sí kankan tí VDM gbé sórí. VDM ò gbé kankan sórí. VDM ò dẹ̀ lè já òun láyà. Nǹkan tóun máa sọ lòun máa sọ, ó ti tán. Even if they drag him after that one, àwọn èèyàn máa mọ̀ pé òṣì ló kọ̀kùn tó fẹ́ ṣe. Ó ti kó ojú kòrò kì í pa ojú kòrò jẹ. Ó ti face ẹ báyìí. Then what next? Guys, if Adura didn't go, it will look as if he's hiding something. It's not about that. It's not about hiding something. It is just about VDM. Ìwọ sẹ́ máa kó ẹ lójú, ó tán. What is he hiding? Ká tiẹ̀ rí part two, ká wo part two. Sure, he's hiding something before now. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀, mi ráyè mi tẹ̀ ní kàkọ́ mi mọ̀. Ah, èmi ti sọ ti tèmi, that is my own. Oníkálukú dẹ̀ entitled to opinion bí mi ṣe rí nìyẹn. But I say, ah, òun náà gọ̀ náà, máa lọ kó gọ̀ náà. Mo too has his group. Here we are today. Adura just safeguard your life. Mo too, e go go, e go go. Ó máa lọ. Àfi tó bá fẹ́ lọ nìkan, ẹ má put fear in mind, ó máa lọ. MFM, do you believe the cities? Abeg stop asking me that question like repeatedly. I choose not to answer you. Don't you get it? Oh, I don't know. I don't know. Since they've all started granting the interview, they should finish. They've all started. Tí ò bá bẹ̀rẹ̀ rárá, ẹ̀ẹ́n, a sì lè máa sọ pé why do you want to go? Who is VDM? Ṣebí we all are all saying who is VDM? Oh, but ó ti bẹ̀rẹ̀ náà. Tó bá tiẹ̀ jẹ́ pé ó sọ pé I do not want to have anything to do with VDM because he has taken his side already. Oh, sweet answer. But tó sọ pé kò pè òun ni, tó bá pè òun, òun máa wá. Ah, ọ̀gbẹ́ni, ó ti pè ẹ́ báyìí o. Na so Naira Marley and Sam Larry dem no dey Nigeria. Imagine that coincidence. A tún padà sẹ́yìn nìyẹn. The interview agree with VDM. There is a game everywhere. The further, abeg go and sit down. How many times I wan explain that one to you? I think Adura should go. He's covered with his blood of Jesus. Bí a máa kúkú ra gíní fún. Àdúrà àti ẹ̀ nídìí gbogbo yẹn. Ó ní crew títí ẹ̀. Ìgbà tó ń lọ sí inquest, ó lọ sí inquest, ó lọ, ó dènà, scratch kankan ò sí lára ẹ̀. Even first time yẹn wọ́n bínú pé ah, kò grant interview kinní kan kinní kan, wọ́n bínú gan. Nígbà tó máa lọ lẹ́ẹ̀kejì, his mom was not there. His mom did not go with him. And ó lọ, ó dé, no scratch on his body. That is on a public kinní o, tó jẹ́ pé àárín àwọn èèyàn ló máa kò sí kankan. Ó lọ, ó dé, nothing go happen to am, except if they do not want to go, except if they wọ́n fi pé kò ní courage tó máa fi face kínní. Tó wáyé pé bá ṣe bèèrè lẹ́yìn pé ah, he said he does not want to have anything to do with this guy because of this, because of that. Well, a dẹ̀ máa sọ fún pé well, this is how he felt about it, pé this is how he felt about it. But pé ká sọ pé hey, no, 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 Adura go let me. It is not everybody that like the way Adura went there o, so they might come up with something else o. Ẹ má lọ gọra yín o. Ó ti lọ, ó ti lọ nìyẹn. Bá dẹ̀hùn kó má ṣe kinní. Máa play lè fún yín for the last time.
We've helped literally hundreds of people just like you get into the best schools in the nation.
With a broad range of top quality services that will put you at the head of the class.
If Yomi arrest him, if Yomi arrest him, ṣé Yomi pa ni?
Coach on
Lọ́wọ́ ẹ̀ kò reach out to me, so mo jẹ́.
Tí Yomi bá arrest ẹ̀, ṣé Yomi pa ni? Nígbà tí wọ́n lọ jà ní ibi tí wọ́n lọ, kí ló dé tí wọ́n ṣe attack wọn níbẹ̀? Nígbà tí wọ́n lọ gba mic, ṣe gbogbo ẹ̀, wáyé tí kò ṣe sí attack wọ́n ṣe ibẹ̀ yẹn gan ló yẹ kán ti ṣe wọ́n lè ṣe jù. Tí wọ́n lọ sí ọ̀dọ̀ Yomi yẹn, ibẹ̀ yẹn gan ló ti yẹ kán ti léyàn attack wọn. Did you see anybody that attack them? Nobody attack them. Rather, wọ́n lọ fọlọ́pàá mú wọn, ọlọ́pàá dẹ̀ máa settle wọn ni. So I did not buy that o. Ẹ kí n play this one fún yín. Èmi ti fẹ́ dákẹ́ nìyẹn, mo ti ṣe tán láàárẹ̀. Mi ti ẹ̀ plan láti wà nínú kinní ìbíbà, mi plan láti wà nínú ẹ̀ for this thing. Ṣé bá ìyẹn gan ló yẹ kí wàhálà ti dé, kó yẹ kó máa fọkàn mọ́ ọ̀tá ẹ̀ lórí àbí kankan. Nobody touch Adura, nobody touch King White, nobody touch anybody, despite pé wọ́n lọ jà bẹ́ẹ̀ àti the other person kí lórúkọ guy yìí tí wọ́n lọ, kò sí anybody tó touch wọn. Arrest lọ arrest wọn. Arrest mean attack ni. Arrest not an attack now. 40 days extension, ṣé wọ́n á extend there? Please do not take me back, please do not take me back on that. That is everybody's opinion count. That is my own opinion.
In Adura.
I'm not forcing it on anybody.
But then no answer coming yet. So I understand maybe the time difference for Tunde Ednut, maybe very occupied for VDM. So I decided to quickly seize the moment because I don't want this opportunity to fly by. So I have Adura now. It flows better in Yoruba language, so we'll be mixing it, Yoruba, Pidgin, English, possibly. So just come along. Adura, how have you been? Ṣé wàá pa?
Ó ṣe mi ò wà pa,
Ṣé dáadáa ni?
Thank God ṣá.
Okay, so kí ló dé tí o ò tíì sí nínú fídíò? So o sórí àwọn fídíò tí VDM ṣe?
Yeah, mo ráwọn kan sí some.
Because ó dà pé ìwọ nìkan ló ti sọ̀rọ̀ níbẹ̀, torí ẹ̀ mo ṣe ní kí n dì ẹ́ mú báyìí.
Yeah,
Ṣé pé bí interrogation mo fẹ́ ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó Dáfídì tí o ti lọ sọ̀rọ̀ pẹ̀lú VDM?
Yeah, no, number one, kò reach out to me.
Are you sure?
Yeah, sure.
Because I will ask him o, tí n bá eventually get there.
Why not? Ẹ lè bèrè lọ́wọ́ ẹ̀ kò reach out to me, so mo jẹ́ sọ pé mo fẹ́ lọ gbéra mi lọ bá ẹnìkan náà where I'm from. So kò sẹ́ni bọ̀rẹ̀ tó reach out to me. So
Date wo lọ́jọ́ yẹn gangan náà?
September 10, 10, Yeah, tá lọ show.
10th. Okay. So báwo ni atmosphere yẹn ṣe rí? How did it look? How did you all go?
Mi ì fẹ́ interview ẹ kò gbọ́ for gbígbọ́ sake ni
What happened? How did you
First of all, September 10 yẹn, a ní show ní Korodu.
o. Mi ì fẹ́ analyse ẹ o.
Okay.
Tó yẹ pé gbogbo crew wa Imolenization la lọ síbẹ̀. So a ní show yẹn ní Korodu tó jẹ́ pé Obi Cubana ló host show yẹn, the general.
Lowest. Okay.
So gbogbo àwọn táwọn alẹ́ tá jẹ́ crew Imolenization, gbogbo wa la move kúrò nílé. So ìgbà tá a dé show tí a perform, everybody ti wá okay, tá a lè ti ṣe gbogbo necessary things tá a lè ṣe. So ìgbà tó wá jẹ́ pé ta fẹ́ máa move, àwọn ń try láti dúró de Zlatan because àtẹ̀lé Zlatan lọ show.
Okay.
So Mohbad ní pé ká dúró de kí everybody wá ká lè jọ move papọ̀.
Okay.
So ìgbà tá a máa dúró de Zlatan tí à ń try láti dúró de because Mohbad ló perform before Zlatan, so a dúró de.
Okay.
So ìgbà tí Zlatan máa fi perform, kó tó perform tán, ó láwọn boys kan tí ó wà ní ìta tó yẹ pé wọ́n try láti fẹ́ gbowó lọ́wọ́ Mohbad. So Mohbad ṣáà ní kí everybody calm down pé ó máa fún wọn lówó.
Wọ́n máa settle ọ̀hún.
So everybody wà ní different Prado, èmi wà ní Prado ọ̀tọ̀, Mohbad àti No, like two Prado.
So kò ń ṣe Prado kan lẹ gbé lọ? Two ni.
Two Prado, yes.
Okay.
So èmi wà ní second Prado, Mohbad wà ní second Prado pẹ̀lú ìyàwó ẹ̀ pẹ̀lú driver.
Ó dà pé òun ni Prime Boy wà. Èyí tí Mohbad wà ní Prime Boy wà.
Yeah, òun ni Prime Boy.
You are in the second.
Second Prado.
Okay.
Ibẹ̀ ni àti Prime Boy, Spending àti like two more people ṣá ọ̀fi wà ń bẹ̀.
Okay.
So èmi wà ní second Prado yẹn, like àti perform tiwa tán and dúró de Zlatan, Zlatan.
Okay. Waiting for Zlatan.
So Prime Boy ó wá bá mi ní inú second Prado, like ó kọ̀ wá bá mi ju èèbó ṣe ń bá mi sọ, like ẹni tó ti há mo pé kọ́ mi ò tẹ̀ gbọ́n nǹkan tó ń sọ gbọ́n mo kàn ní pé kó fi mí lẹ̀. So mi mọ̀ pé bóyá angry yẹn tí mo fi bá sọ̀rọ̀ yẹn ló fi lọ bá Mohbad, mi ò mọ̀ nǹkan tó lọ sọ fún un. So mo ṣáà mọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo yẹ bọ́lẹ̀ kúrò nínú Prado yẹn nìyẹn. So Darosha fẹ́ lọ gba cash fún àwọn ọmọ ta tí ó wà pẹ̀lú wa.
Okay.
So mo tẹ̀lé Darosha lọ gba cash yẹn.
Okay.
By the time tá máa fi dé, lẹ́nu sísí tá máa fi dé, mo gbọ́ pé Prime Boy ti bá Mohbad jà. Lẹ́nu pé 5 minutes ká sáré lọ́sìn ó sáré bá yẹn jà, kí ló ṣẹlẹ̀? Mo jẹ̀bi lọ́wọ́ ẹ̀gbọ́n mi pé kí ló ṣẹlẹ̀? Ó ní punch òun, punch ẹ̀kẹ́. Mo dẹ̀ ti ní pé ó ń bleed.
Okay. Ó ní Mohbad ní Prime Boy punch òun.
Mohbad pé ó punch òun. Yeah, so àwọn tó dẹ̀ wà ní mọ́tò, like mo ṣe bá CY àti àwọn kìíní ní mọ́tò. So CY try láti sọ pé Prime Boy wà at fault, pé kìíní kan kìíní kan, kò wà at fault kẹ̀. But òun try sọ fún mi pé Prime Boy punch òun, so mo tẹ̀ ọkọ lọ bá Prime Boy pé ṣé ayé ẹ fẹ́ bàjẹ́ ni àbí mo ṣáà para fún pé why tó máa fi ṣe wá fún ẹni tó máa tẹ̀ ṣáàjọ ní ṣúná lálẹ́ ọjọ́ yẹn tí mo ṣáà bá fà lálẹ́ ọjọ́ yẹn. So ẹsẹ̀kẹsẹ̀ Prime Boy àbá àjà ọjọ́ yẹn tí mo ṣáà lè lọ sórí stage pé why tó máa fi ṣe ẹ̀gbọ́n mi lè ṣe báyìí.
Ìwọ àti Prime Boy náà ẹ bára yín jà ńjọ́ yẹn.
So ẹsẹ̀kẹsẹ̀ tí mo máa fi káṣá
Kí ni Prime Boy wá ń sọ fún ẹ in response?
kò bá mi sọ ọkọ̀ sọ́jọ́ yẹn, ó ti yá ìdúró bó ṣe ń react mo pé yeah, sure, ìdúró bó ṣe ń react kò gbà tó wá bá mi náà kò tó sọ mi ò gbọ́ ìtẹ́ mo ṣe response sí mo máa lè pé why tó fi máa bá mi báyìí.
Are you sure? Okay.
So ẹsẹ̀kẹsẹ̀ tí èmi ṣe gbogbo kíní yẹn tí mo bá fa pé why tó máa fi bá ẹ̀gbọ́n mi jà, ẹsẹ̀kẹsẹ̀ yẹn báyìí àti ìwúlẹ̀ dúró gan mọ́ gbogbo ọdún ajé mú
With Google Workspace, apps like Docs, Drive, Gmail, and Meet are connected and in one place, so your whole team can make updates and stay up to date in real time. That's working together.
move kúrò ní show yẹn like nǹkan fún.
But wọ́n ní Mohbad ti ní injury as of that time.
Yeah, ó ti ní injury, but injury yẹn wọ́n ní pé ó fẹ́ punch Prime Boy padà tó fi lọ gbá glass lórí ṣẹṣẹ ní ọwọ́ yẹn.
Prime Boy gba ọwọ́.
So I ṣáà try láti
Má bínú. Kẹ́ tó dé show ńjọ́ yẹn, ṣé o notice bóyá any rancor wà láàrin Mohbad àti anybody nínú mọ́tò?
Inú mọ́tò, yeah, first of all, mo sọ pé èmi wà ní second Prado, mi ò sínú Prado.
Second Prado. Bọ̀kan tó kúrò nílé ńkọ́?
Ká tó kúrò nílé, kò sí any issue, kò sí any issue,
Kò sí any argument láàrin anybody. Kò sí nǹkan tó ń fàbọ̀ láti ilé.
kò sí any issue kankan.
Okay.
So ìgbà tá a lè máa dé show tí a ti fẹ́ máa move tí gbogbo issue yẹn ti ṣẹlẹ̀ tí mo ti lè délé, bàtà máa délé, ọwọ́ ẹ̀ tó ń bleed yẹn ó ti stop díẹ̀.
Okay.
So bàtà máa délé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń show, gbogbo wa wà ní pálọ̀. A tún try láti put in pé why tí Prime Boy máa fi ṣe bẹ́ẹ̀ ṣe báyìí báyìí, everybody wá jẹ́ lọ sùn. Àwọn tó lọ sínú room no, Prime Boy tẹ̀lé wa, cause ó jẹ́ ká máa mọ̀ pé Prime Boy pé òun bá ṣe mọ́sẹ̀ pé nǹkan tó bá òun fà ní ìbẹ̀rẹ̀, cause ó ń dùn mí gan pé ó sì ń bínú yẹ, cause èmi gan mo wá sọ pé ó ń dùn mí gan pé scene tó ṣẹlẹ̀ sí ni pé mo kàn fẹ́ lọ sáré tẹ̀lé lọ gba cash pé cause èmi mọ̀ pé wà secure ní mọ́tò kò bọ́lẹ̀, so ká lè gba cash fún àwọn ọ̀tá ẹ̀ kó máa so gbogbo issue yẹn dẹ̀ sáré ṣẹlẹ̀.
But Prime Boy ò tẹ̀lé yín padà sílé. Ó sì ń bínú. Kàn fi
So bàtà lè máa délé, everybody wà nínú, everybody lọ sínú room ẹ̀.
gbẹgbà tẹ́ fẹ́ máa padà dé, tẹ́ gba cash yẹn dé, àwọn tẹ́ fẹ́ settle yẹn ṣì wà ńbẹ̀.
Lọ́ sì wà ń bẹ̀, yeah, orí sí yẹn, sure, orí sí yẹn.
Gbogbo wọn dẹ̀ rí sí nìyẹn.
So ọ settle gbọ̀n tó fẹ́ settle yẹn, gbogbo ajẹ́ move kúrò ń bẹ̀ instantly.
Ok, ìgbà tẹ́ wá délé
Yeah, bàtà délé, gbogbo àwọn wà ní parlour. So àwọn tó yọ lọ sókè lọ sókè, but èmi, Mohbad àti like few people àṣewà ń sálẹ̀. A sọ gbogbo àwọn nǹkan tó ṣáà ṣẹlẹ̀ níṣẹ́ yẹn for like some minutes, everybody jẹ́ lọ sínú room. Ìyẹn àti wà ní Monday, because àti Sunday la lọ show, àti wà ní second day, yeah.
lọ sùn. Ok. Ok, overnight yẹn.
So ìgbà tó máa di Monday,
Bí gbogbo time tá à ń sọ yìí tẹ́ fi padà sílé yẹn, bí time tẹ́ fi parí iṣẹ́ yẹn bọ́ sí what time?
Mi ò lè rántí time ẹ̀, but àti wà Monday, àti wà, yeah, midnight, àti wà ní Monday, second day.
Ok, ó jẹ́ midnight. Ok. Ok.
So ìgbà tá máa délé, tó wá di ìgbà tí everybody máa jí ní àárọ̀ ọjọ́ kejì, ó kàn pé náà yẹn pé òun jẹ́ máa nídìí kí nọ́ọ̀sì òun kọ́ só ní personal nurse tó máa treat ẹ̀, ó máa nídìí nurse tó máa treat òun.
Ok.
So ìyàwó ẹ̀ ló ní contact nọ́ọ̀sì yẹn.
Ok.
Ó pe nọ́ọ̀sì yẹn, wọ́n á pe nọ́ọ̀sì wa ní pé òun wà níbi báyìí báyìí, òun ò ní lè wá ní Monday yẹn.
Time yẹn.
So àwọn rò pé Mohbad dẹ̀ jẹ́ nìkan tẹ́ pé kò láì kó máa lọ sí hospital, so ó prefer pé kí ni kó wá treat òun lé.
Kàn wá treat ẹ̀ lé.
So ìyẹn Monday yẹn, aṣááṣá àti get nurse. So ó wá ní ọ̀rẹ́ ẹ̀ Spending yẹn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà yẹn wá nípa àwọn ní nurse tí òun lè pè wá. Àwọn ní pé yá pè wá náà, pé as far ti pé ẹni tí I respect kò wá, kò yá pè wá.
Kò.
So bóyá chat ìyẹn náà wà yẹn wá ní pé òun lè wá ní Monday mọ́, Ó máa tó Tuesday. So ibi tí gbogbo
Bá lójú ẹ o, jẹ́ kí n tún lọ tún ṣe o, ó ti lọ ń sọ̀rọ̀ fún bàbá ẹ̀, jẹ́ kí n tún lọ increase hype ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe oògùn sí i. So bàbá ni ò bá apply ọgbọ́n. Tí ọmọ wọn bá ti sọ̀rọ̀ fún wọn, wọ́n máa tẹpá mọ́ ìrìn, wọ́n máa mọ bó ṣe máa ṣe. Ẹ̀yin lẹ bí ọmọ yẹn, ẹ̀yin lẹ ṣètò ẹ̀ wáyé, ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ̀ máa tẹpá mọ́rìn, ẹ̀ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ̀ ní confront ẹ̀ mọ́ kíjà má bàa máa ṣẹlẹ̀. But under G, you will know what you go and do. So Wunmi is doing juju, but Baba beg her to marry a son. Now I'm going there. Let's leave that one now. Now, so if truly, let's not make it look as if we are condemning everything the Baba is saying. If truly Wunmi is doing juju, okay, but ọmọ yín dẹ̀ wá ń confide ní whenever he's in his right senses, then the method you are taking about it, the whole thing that you are taking about it, it is not okay for you. Then you should have take another dimension. Tọ́mọ yín bá ti sọ fún yín, anytime tẹ́ bá ti pọ́ ọmọ yín wà okay, ẹ máa tẹ́ bá ti fà mọ́ra, tẹ́ bá ti gather kan, tẹ́ máa gather. You are the one that will know how to go about it. You understand? Okay, now, so ká wá sọ yẹn tán, yẹn wá lọ. Now you notice that your son is not always in his right senses. Sometimes you told us about Wunmi putting something in his food and going to neighbors to go and have fun. But yet, my question is, Baba, why did you? Okay, let's forget that you went for our introduction. And before the introduction, you all can see that Wunmi was actually pregnant in their introduction. And you and Wunmi made us understand that you are the one that asked her to be pregnant. You even prayed for that pregnancy. And you also confirm it on a live show. Èmi gan ni mo gbàdúrà fún. Ó ní àdúrà tá à ń ṣe ní ìgbà yẹn, ní during ìgbà yẹn, ìgbà tá a dẹ̀ máa calculate ẹ̀, ó bọ́ sí rẹ́gí. Pé ó ní àdúrà, ṣóògùn náà ṣiṣẹ́ lára yín ni à ń ṣe. Ṣé ó ní month kan tẹ pé that month, you call that month so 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 month. Ó ní ó wá bọ́ sígbà tá àdúrà ń ṣẹlẹ̀, ọmọ yẹn wá ní pé òun ò lóyún rárá. Wá ní, "Ah ah, ó ò lóyún rí, ò dẹ̀ sọ fún mi tí mo dẹ̀ ń ṣe tẹlòmíì." This was how he put it o, on a live show. O ò lóyún rí, o dẹ̀ ń ṣe tẹ tí mo dẹ̀ ń ṣe tẹlòmíì. Mo wá ní òkè, a máa fi yẹn fi gbàdúrà, a máa fi gbàwẹ̀. Ó ní kadẹ̀ tó parí with ọmọ yẹn dẹ̀ sọ fún mi pé, "Bàbá, mo ti miss period mi." To tell you how close they were. Ó tún sọ fọkùnrin, èmi báyìí ojú màmá tì mí, mi tiẹ̀ nílé sọ. Ó tún sọ fún yín pé, "Bàbá, mo ti miss period yín." Bàbá yẹn, nígbà tí bàbá máa wá sọ̀rọ̀ yẹn that month lọ́hùn, tí bàbá tí bá rí àwọn ti tèmi sí, wọ́n máa lọ gbé show yẹn wá o. Ó dà pé mi náà ní show yẹn nínú drive mi tí n bá fẹ́ gbé wá that particular place. Ìgbà tá a máa wá calculate ìgbà tí bàbá sọ pé ó ní oyún, tí bàbá ní ó sọ pé òun lóyún, àtìgbà tó bímọ, àtìgbà tó bímọ, àtìgbà tó bímọ, àtìgbà tó bímọ. Tí bá wà níbi iṣẹ́, tí bá wà ní break time mi, I will take my time to look for it. I will call my own people, we will look for it, then I will come and play it for you, then we will now talk about it. Baba was in a live show when this question was being thrown at him, and Baba explanation nailed everything. You understand? So ẹ kà máa lọ. I'm still on what you sent to me. Even he even said it when Bukky called him. Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó ń sọ̀rọ̀ yìí o, àdúpẹ́ pé you hear o. July month of perfection. Ah, ta lẹni yìí? Ẹni yìí mọ̀ nǹkan tó ń sọ. It was month of perfection tó. Ah, ẹni yìí mọ̀ nǹkan tó ń sọ. Mo ṣáà mọ̀ pé sọ pé oṣù yẹn, àwọn ní program kan táwọn ń ṣe, pé àwọn ní, ah ah, Ọlọ́run máa wá pé torí pé ètò tán gbé kalẹ̀ ńgbà yẹn, pé Ọlọ́run máa wá perfect nǹkan tó ṣẹlẹ̀. Tó ìgbà tá a máa wá calculate July sígbà tí ó bímọ, ah, please help me to calculate it. Ìgbà tá a máa calculate àṣẹ obìnrin sóbìnrin, July sígbà tí ó ní next month, ó dà pé next month ló wá sọ pé ó lé oyún. Ọmọ ẹ wá lóun miss period òun. Ó ní àwọn jọ yan àwẹ̀, ó ní tó bá ti fẹ́ break, òun máa pe ọmọbìnrin yẹn. Ìgbà tá a máa wá calculate ẹ̀ síra wọn, ló bá rí rẹ́gí o, ló bá rí rẹ́gí. Mo wá sọ pé kí ni dẹ́n, kí ni bàbá wa ń sọ? Bàbá, ẹni tó ń fún oògùn sọmọ yín, tó rí ẹ̀ òpè, tó ń ṣe gbogbo ẹ̀, tó lọ ń ṣe ṣìnà, ọmọ yẹn lẹ́dẹ̀ tún lẹ́tún sọ pé kó lóyún fọmọ yín nítorí kíni? Nítorí kíni?
Nítorí kíni? Okay, I don't know what you want me to get out of here, but let me read it out. You made mention of when you were called and you came to the house. You said you saw a cloth stained with blood. Now, this person said stain. The other place I read in the morning, I will not lie to you. That other person said drench. Baba said soak. Do not, so let me tell you this one now. There are different judges that were asking question. Not only one person. Different judges. When this person is done, another person will take over. That person said drench. Baba said soak. And now here at this thing. At this thing. Now, only you made mention of when you were called. Ṣé ti rí o, did you see now? If some people will be making emphasis on this, emphasis on this, because different people question them. You made mention of when you were called and you came to the house. You said you saw a cloth stained with blood. Can you share more light on this? Okay, I think I'm going to have this. I'm going to have this screenshot should in case we want to talk about it. What number is this? Okay, I've seen the number. Okay, can you share more light on this? Since all these days, my mind did not go there. But as I am speaking here now, I remember his body was on the ground and I did not see him. I did not see him. But when I went up to where I usually saw him, that was when I saw the cloth. But when I was told that he was downstairs, that was when I came downstairs and I saw his blood, his body on the ground. Gàtán bèèrè lọ bàbá kọ́ lélẹ̀. Baba, since all these days, my mind did not go there. But as I am speaking here now, I remember his body was on the ground and I did not see him. But when I went up to where I usually saw him, that was when I saw the cloth. But when I was told he was downstairs, that was when I came downstairs and saw his body on the ground. Only I saw the blood. It was the questionnaire that called it stain. Baba did not call it stain. Ṣé wọn pé English can be hard. Baba called it soak. In my previous one that I read this morning, Baba called it soak, and the questionnaire over there called it drench. This questionnaire now call it stain. Baba said yes. Baba may not know the difference between soak, drench, stain. So tó bá pé bàbá mọ̀ ni àbí kankan, ó lè sọ pé no, I did not say stain, I said soak. So it is very possible. MFA, just keep reading. I'm reading it now. I'm reading it. So, you know, that is how me I do something. If Timothy did some point, I will talk about it. Question. This particular issue of seeing a cloth stained with blood, did you ever recount this to the police during the investigation? This particular issue of seeing a cloth stained with blood, did you ever recount this to the police during the investigation? No. I recollected it now. Baba repeat pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń rántí ní ìsinyìí ni, àwọn ṣẹ̀ṣẹ̀ ń rántí ní ìsinyìí ni. I recollected it now. Okay, question. Based on your recollection now, was the content of this blood minimal or much? Baba answer, it was not much. It was not much because it was a big cloth. Baba ní it was not much because it was a big cloth. This is where this person want me to go. It was not much because it was a èèyàn kan ní I can block him. I did not know what you do. I have not even read your this thing. You said I can block you. I did not know. I did not know what did you do that you want me to block you. Anyway, since that is what you requested for this morning, let me help you, okay? Because me ìmọ̀kọ́ tó ṣe. O kàn ní you can block me. Okay, wait. Before you constitute your nuisance here, let me block you. Let me block you. Ire o. Bye bye. Mi ìmọ̀kọ́ tó ṣe, mi ì tí ì rí anything tó ṣe, but ó ṣe pé I can block you. So kó tó di pé wèrè máa já mọ́jà, I have blocked you. Let me go and check if you actually mi ì tí ẹ̀ mọ̀kọ́ tó ṣe. I not Me, I haven't been reading this the comments. Maybe you've actually done something that I did not see. But before kó tó bẹ̀rẹ̀ wèrè, let me help you to go and get peace, to go and rest in peace. So I have blocked you. I don't have time. I don't block you. Ní ìmọ̀ kan tó sọ ní ìsìtò ní you can block me. That is what you want. So shall it be. I have given you the block. So this is what you want me to get. Ebi na be Elena Deleni. But based on your recollection now, was the content of the blood minimal or much? Minimal. Ẹ bá ti máa lo minimal fún bàbá. Small or much lè bá ṣe wá ní. Bàbá wa ní it was not much because it was a big cloth. So bàbá náà rí aṣọ. Àbí big cloth ni bàbá fẹ́ pè ní duvet ni? Bàbá bí bàbá ọ̀dẹ̀ tí mọ̀kàn tó ń pè. It was not much because it was a big cloth. So they now use big cloth to clean blood. Anyway, wá ní when you saw this cloth, was any other person there with you? Ah, ó ti tán. Èèyàn kan ṣoṣo ni mo rí o. Na only one be I see o. Èèyàn kan ṣoṣo ni mo rí. That maybe let me see this place. Mo ti screenshot there. Should I go to this place again? Maybe I should go to this place and go and read 57. And go and read anyone, ṣé 157 or thereabout? I'm coming. Let me go. Let me go and only when you saw the cloth, was there any other person there with you? Let's quickly look at the cloth. Let's quickly look at the cloth. Let's quickly look at the cloth. I have seen it. I'm bọ̀. Let's go and look at the cloth aspect. But I do not want to go. I do not want to go into all this this morning. I mean, I do not want to really go into all this, honestly. Nǹkan táwọn people yẹn sọ ló jẹ́ kí n fẹ́ sọ, but I see no reason. I don't want. Ah, ẹ wò kan àwọn nǹkan tí mo tag sí ibà ẹ̀ pọ̀ gan-an. Ń bọ̀.
Mohbad's father says he's being threatened.
Message is That I need justice for my son.
Right now.
And I want people to support me.
Ah, ó ga o.
Àwọn
So mo gbá àwọn nǹkan tó pọ̀ sí bíbá yìí. Can you imagine? Náà kí n wọlé.
Falana know the truth. Tí kankan bá ṣe mí, Falana àti Wùmí Ìkẹ́mu. The threatening word that she used for me since all this, I was unable to sleep in my house. I'm looking for another house now. Where am I going to live? I noticed one thing when Mohbad was alive. Nobody can work with Mohbad without submit to Mohbad wife. Nobody can
Only nobody can work with Mohbad without submitting to Mohbad.
The way I love him. Really, they love him, but they can't love him more than I.
So I have all this thing here. Na wa for me o. Sometimes I will be looking for it. Mi ní mo bi tó wà. Ẹ kí n wo ta Adéjùmọ̀ yìí náà. Face Westo lélẹ̀, kí ni mo fẹ́ ṣe sí ti Westo? What am I? Kí ló dé tí Westo wà bíbá? Anyway, I will get there. Let me go back to where tí mo ń bọ̀. I have some stuff here. I have some stuff here. I'm coming, guys. I'm coming. Gbàmí màmá wa kan ṣé ibà mo máa ń kó àwọn ọkọ mi sí. Mo ṣáà máa ń sọ pé I have something, I have something. Okay, anyway, I want to go through. I think this is where my CTC, I put my CTC here yesterday. So let me go there. Let me go there. Let me go to the other page. Let's see if more light will be shared. We will have one day like that to do this. Don't worry. Also, at the inquest, he said he saw the cloth on the corridor upstairs, but online he said in the bedroom. Okay. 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 Yeah, I will get back to you. I saw your voice note. If you give me a few minutes, I will get back to you. Let me see if it's urgent. Okay, I will get back to you, please. I'll get back to you. What you are saying is the account that was related to you by your son. Yes, that was what he told me.
Question. Also in paragraph 10, you said, as read, "My son told me it was customary for Sam Larry and his boys to always," ẹ máa lo àwọn English yìí reading. You saying customary, that means it was more than once. Yes. To your knowledge, how many times? Baba, it will be up to five. Tọ́nà ọmọ yẹn ni o. It will be up to five. And any show he goes, they will scatter. They will scatter there. They will scatter. Any show they will go, they will scatter. There was a show he went to, and when he entered, he met Naira Marley. And when it was time for him to collect the mic, and he got to the stage to sing, Naira Marley left, and after 5 minutes while singing, the place scatter. And he saw Sam Larry, and he said from there, there is no place he would play on the island, and they will not scatter. Okay, why do you want me to read here? Baba talk about this place. Baba talk about this place that it will be up to five times. Baba said it will be up to five times, and the show it goes to pé ijọ́ kan. Okay, I don't need to interpret it in Yoruba. The particular incident is just related. The particular incident is just related. Do you remember the exact date? I do not know the day of that one. But what year? This year. That's 2023. Was there any relationship between the deceased and Naira Marley prior to Naira Marley signing him in December 2019 that you are aware of? I do not know the relationship between them, but I am suspecting that his wife linked him with Naira Marley. Ọ̀gá bàbá ẹ tiẹ̀ believe pé ọmọ yìí ní mind of his own rárá. Ìyàwó ẹ̀ ló kàn ń dà káàkiri. You talk about constant fight between the deceased and his wife. Yes. Did he ever tell you the cause of the disagreement between him and his wife? What causes the fight is that sometimes I believe that there is something you call artificial power. When he is in his right senses, he will tell me this is what he has, and the moment he leak the secret out and I react on it, a fight will occur between both of them. You are not meant to be reacting. Your son is confiding in you, and only what you can do is to be reacting. Wàhálà máa ṣẹlẹ̀ tó bá yẹ pé lóòótọ́ ló ń lo oògùn fọmọ yín, ó máa tighten ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́. Question: You made mention of when you were called and you came to the house. You said you saw a cloth stained with blood. Can you share more light on this? Since all these days, my mind did not go there, but as I am speaking here now, I remember his body was on the ground. I did not see him when I went up where I usually saw him. That was when I saw the clothes, but when I was told that he was downstairs, that was when I came downstairs and saw his blood body on the ground. Question: The particular issue of seeing a cloth stained with blood, did you recount this to the police during the investigation? No, I recollected it now. Question: Based on your recollection, was the content of the blood minimal or much? Answer: It was not much because it was a big cloth. Ṣé gbọ́ pé it was not much? No. I cannot come and kill myself. Mo ẹ̀ṣẹ̀ jí ni o. Mi tiẹ̀ plan eré ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yẹn ló jẹ́ kí n ganu sí i. Mo ń play show fáwọn ti tèmi ń tèmi, èmi ti lọ sùn, èmi ti sùn tèmi. Mo kàn gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu wọn ló jẹ́ kí n máa ganu sí kíní tó ń fi dá lójú mi. Ẹ mọ̀ pé mo ti sùn látàlẹ́ àná. When you saw this cloth, was any other person there with you? I was the only person there. Question: When you got the call that there was an issue, who called you? The mother was the one that called me. Question: Around what time? Around to 5 in the evening. Ó tún di to 5 nsìn kò tún di 3 kìíní kan. So these people can actually make some mistake or forgot about some incident. 5 in the evening. Question: When you got the call, what did the person tell you? Did he say he was still alive? Answer: She said my son was in the hospital and that I should come. Question: She did not tell you whether he was alive or not? Answer: No, but the way she shake, I was apprehensive as a father. Question: Were you Where were you when you cut the call? When you cut the call, I was at home. The other call you, wọ́n ṣe mistake, did the other call you, a máa kà bẹ́ẹ̀ náà ni. Answer: I was at Osapa London bus stop because they called the mom regularly, and when we got to the bus stop and asked which hospital, I heard the Darosha voice that daddy go back, go home. Ó ní when we got to the kíní ti fẹ́ wá sọ́dọ̀ mi, puzzle ti fẹ́ wá. Ah, ó kọjá dáadáa. Tí ìbá wò bẹ́ẹ̀ ń sìn, tí bá dá pé bí a mú lọ tàbí mo dose ni, ó máa dá gbogbo àná. I was at Osapa London bus stop because they called the mom regularly. And when we got to bus stop and asked which hospital, I heard the Hausa voice that daddy go home. Question: who was the person that called you? The second call. It was Darosha. He told me to go back home, that he was okay. Question: and he was the same person that brought the coffee? Yes. What time was this second call? It was around 7. You talk about Darosha being a cousin to the deceased. Yes. Apart from being a cousin to him, can you describe the relationship between him? Are they close? Yes, they were very close, and he was a brother to my son. Question: what about Darosha and Naira Marley? I cannot say anything about them. Question: during your conversation with your son, did he tell you if there was any form of relationship between Darosha and Naira Marley or any other person in Naira Marley's camp, such as Sam Larry? No. Question: your son was staying at Naira Marley apartment before the whole issue came up. Before the whole issue came up, was Darosha also staying with them? No. Question: you talk about three incidents that you can recall regarding the wife and the deceased. Can you shed more light on these three incidents, one after the other? There was a time they said we should go to mountain to pray. And as we were going, Mohbad was sleeping in the car, and his wife had taken his phone and was showing me all the message of women that he paid 300,000 for his lady to come home, and we were going to pray, and we pray for 3 days, and when we were coming back, they fought back home. Àìní àìlẹ́kọ̀ọ́ náà ni. Tẹ́ bá lẹ́kọ̀ọ́, ó gbé fóònù ẹ̀, ó ń ka gbogbo ẹ̀ fún bàbá ọkọ ẹ̀. Ok, ṣó yẹ kẹ́ ẹ máa jà lójú bàbá ọkọ ẹ̀? Àìlẹ́kọ̀ọ́ àti ọmọ kékeré tó ń ṣe ni. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lọ sọ, ẹ máa lọ sọ nílé. Bàtó ti fẹjọ́ sí bàbá ọkọ ẹ̀, bàbá ọkọ ẹ̀ ló yẹ kó fílẹ̀ kó bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Question: that is one. The second one, my son called me when he bought a car, and I told him that he was not supposed to buy a car. I don't know. Why are we reading this thing sef? Kí ló dé ta fi mo máa ti ń kà lọ? Why are we reading it? Okay, let me read the second one and third one, then we'll get there. This was one. This is one. The second one, ẹ kí n ka third one tán because mi mọ̀ kọ́ ta fi ń kà lọ now. My son called me when he bought a car, and I told him that he was not supposed to buy a car but a land. But he told me that he had a land, 2 acres at Agbowa and a plot at Elepe. And I asked, where are the documents? Bàbá, why tẹ́ fi ń béèrè document? Why tẹ́ fi ń béèrè document? Ẹ mọ̀ pé ọmọ yín ò tí gbó, ẹ dẹ̀ jẹ́ kó lọ marry. Ẹ mọ̀ pé tààtà ni, ẹ dẹ̀ jẹ́ kó lọ marry. Where are the documents? Ìkan tó yẹ ká ẹ sọ fún ni pé ṣé kòkó wà ní, ṣé document save, ṣé wọ́n ṣe document dáadáa, ṣé original land ni, ṣé o ti authenticate document yẹn, ṣé kò ń ṣe kan tó máa fàjà lọ́la, ṣé o ti san, ṣé C of O ló ní, ṣé receipt ló ní, ṣé o ti gba survey, ṣé o fẹ́ kọ́ ni? Not where are the document, as if kò lọ kó wá. Gbàtẹ́ mọ̀ pé tààtà ni, ẹ bá má ti jẹ́ kó lọ marry, ẹ bá jẹ́ kó gbó.
Ti mọ̀ pé ẹ bá ti jẹ́ kó gbó, ìgbà tẹ́ ti mọ̀ pé tàtà ni, ẹ bá ti jẹ́ kó gbó, ẹ bá ti jẹ́ kó gbó. My son called me. Okay, my son called me when he bought a car, and I told him that he was not supposed to buy a car but a land. But he told me that he had had a land, 2 acres, 2 acres at Agbowa and a plot at Elepe. And I asked, where were the documents? And he said it was with his mother-in-law. And I said, his mother-in-law? Ó ralẹ̀, ó kó kinní fún mother-in-law ẹ̀. Ìgbà tó sọ bẹ́ẹ̀ yẹn fún yín, ọgbọ́n lẹ máa fi ṣe é. Bàbá, tó bá jẹ́ pé lóòótọ́ ló kó ṣe mọ̀ pé bí àwọn mother-in-law ẹ̀ wọ́n fi pé àbó ṣe ń náwó, bí ó ń bẹ̀rù mother-in-law ẹ̀, bí wọ́n àti mother-in-law ẹ̀ close, ó máa ń possible káwọn mother-in-law close pẹ̀lú ọkọ ń gbà mí tó máa find it, ó possible. Ẹ gbàgbé, ṣe mọ̀ pé obìnrin lèmi náà. Ìgbà tẹ̀dẹ̀ ti rí pé ẹ dẹ̀ mọ̀ pé kò sí bàbá tó máa like ẹ̀ lóòótọ́ pé ah, ó ṣe máa ralẹ̀ tó máa kú fún mother in law ẹ̀ tí wọ́n ti fọwọ́ gbá ẹ lórí ni. Àwọn bàbá tí ò bá ní understanding, àwa modern people yìí la máa ní understanding yẹn. Àwọn irú bàbá bẹ́ẹ̀ yẹn, wọn ò ní ní understanding. There are ways to go about it, bàbá. Anybody tó bá tún fẹ́ ṣe irú mistake yẹn jọ mi, there are ways to go about it. Àwọn ni mother-in-law when I was still alive. Àwọn ni mother-in-law and his mother-in-law when I was still alive. This is what, and I made a step of calling the mother-in-law, and she said it was a lie. You see, that was the wrong step that you have made there. This guy told you something. According to you, you said whenever he is in his right senses, he will tell you something. You made a step. You made a step to call the mother. You are not supposed to do that. So many men do it. Ọmọ confide in the mother. I still talk to somebody recently tó sọ fún mi pé his land and the document, his land and his document is in the care of his mother-in-law. Ẹlòmíì máa ṣe bí pé ṣe bí mi àti ìyàwó mi ẹyọ kan ni, àwọn mother in law mi like mi ni, kíní kan kíní kan. No, and if that did not go down well with you because you feel that, ah, my son is still very small at 25, 26, àbí wọ́n ń lórí ọmọ mi ni, coupled with what you are hearing before, there are ways you go about it. Wisdom is needed. Wisdom, you need wisdom at this point, not you putting a call to the in-law, your in-laws, as if your baby, your son is a baby. Don't you know you are ridiculing that boy? Even your in-laws will not respect him. Even his wife will not see him as a man. They will talk down on him like a baby. You ridicule that son by putting a call to them. There are ways you go about it next time. Ẹ lọ bá ẹlòmíì sọ̀rọ̀. There are ways. Ọmọ yẹn tó sọ fún yín náà, òun náà ló padà mọ bó ṣe máa gbà. In fact gan, ó lè jẹ́ pé ìyàwó ẹ̀ lẹ máa súnmọ́ tó padà máa mọ bó ṣe máa gbà. Ẹ ṣe bí ẹ̀yin àti ìyàwó ẹ̀ ń ṣeré, ìyàwó ẹ̀ yẹn ló máa lọ gbà wá lọ́wọ́ ìyá ẹ̀ if you apply wisdom. But ara yín ti gbóná wùrùwùrùwùrù yín lẹ fi pa ọmọ yìí. Gbogbo yín sọ ọmọ yẹn di koríko tẹ̀ ń jà lórí ẹ̀. Where two elephants are fighting, the grass suffered it. Ọmọ mi á sọ fún mi pé báyìí báyìí báyìí, mo ò dẹ̀ trust the family yẹn. There are some family you cannot entrust your son property, everything. I will not blame baba. There are family that you cannot, ah, àwọn family ojú wọn ṣá búrúburú, you cannot. But since tó bá pẹ́ ọmọ yín ti dàgbà gan, ṣe máa pé wẹ́ ó mọ̀ nǹkan tó máa ṣe. But there are ways you will go about it. There are ways you will go about it. In fact gan, by the time tẹ́ bá máa ṣe tán, ìyàwó ló máa fọgbọ́n gbà wá, ìyàwó. But you putting a call to the mother, you've ridiculed your son to the zero. You made them understand that your ọmọ mi ò tí gbó. Gbogbo àtẹ̀mọ́ pọ́ ọmọ yín ò tí gbó, ẹ jẹ́ kó lọ gbéyàwó sílé, ẹ ní kíyàwó ẹ̀ lọ lóyún. Ẹ bá sì máa bọ́ tu feed ẹ̀, ẹ máa jẹ́ kó gbó kó gbọ́n. It's happening, ó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ̀yin lè má máa ṣe àìmọye ọkọ tó ń fi property ẹ̀ díkẹ́ ìyàwó ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀, gbàgbé. If women are here, except ẹ bá fẹ́ purọ́, Àìmọye property tí ọkùnrin mímà tó bá ti trust ìyàwó ẹ̀ pé kò ń ṣe ẹni tó fẹ́ pa mí, kò ń ṣe ẹni tí ó ṣe kinní kan, àìmọye. But iṣẹ́ tí ẹ wá rí àwọn mother in law náà kò tiẹ̀ wá yé mi náà. Èyí náà ìwọ̀nba lẹ́yìn náà bá ṣe. Kí ló dé tẹ́ ṣe gba document sọ́wọ́? Ẹ ṣe kó fún ìyàwó, tíyàwó bá tiẹ̀ kó dání, ó tiẹ̀ ṣe máa ń fetí gbọ́. Èwo làbọ̀rọ̀ gba document sọ́wọ́? Ṣé ìlú òyìnbó ló wà ní? Ṣé ẹ bá wọn rà á ni? Àwọn nǹkan tẹ́ máa ń gbà sọ́wọ́ bẹ́ẹ̀, tí ó bá wà nílùú òyìnbó, tẹ́ bá ra property, ó possible kó wà lọ́wọ́ yín lọ yín torí ẹ̀ tí ì sí nílé, and maybe ẹ̀ dẹ̀ trust bí àyà yín lè lọ fi bá first born yín ṣeré àbí last born yín kọ́ lọ tà. Ẹ ṣe ẹ̀ dẹ̀ trust ìyá ìyàwó yín, fine. Nígbà tí kí ló dé tẹ̀ ṣe jẹ́ kí Wùnmí kó dání? Kí ló dé tẹ̀ ṣe gbá wọn kó sí? Kí ló dé tẹ̀ ṣe ń tẹnu bọ? Ẹ ti torí bọ gbogbo yín. Ẹ get out. Ẹ̀yin ti sún mi. I'm not going there this morning. This person that sent this thing to me ló jẹ́ kí n máa lọ bẹ̀yẹn. I am not here to say anything, please, abeg. That is what every woman wants and pray for. Okay, every woman want it, yes, but not to go and give your property, your document to your in-law. What happened? What happened? Why the woman know the document? You know the kind of father this boy have now. You hear wetin he talk for you? He say, "When I'm still alive, when I'm still alive, my son bought lands, acres of land." Acres ni bàbá pé o, ó lọ kó fún ìyàwó ìyá ìyàwó ẹ̀. Tell me how you, as you see that baba, the baba will not complain. And we will not blame him for complaining o, except baba kọfẹ́ wá ṣe kínní. Nobody can blame that baba for complaining. As you see that baba wey like money like that, baba will hear say him own son buy land, he go put am for this thing. May I read na this thing that may I see whether person anybody deserve blocking. Eléyìí ní àṣà kìíní kan, content no dey tire you. Your VDM crawl out because of some. Ẹ wò, ẹ̀yin tí ń bára yín jà, tẹ́yìn bá ti bára yín jà, èmi ti fi yín lẹ̀. Ẹ̀yin tẹ́yìn bára yín jà, àwọn náà bá yín yanjú ẹ̀. This one wey dey fight una sef, I leave una. I want to read anybody. Maybe somebody is trying to talk. No, but I will go back to that. I will just spend little time. They are old enough to keep their document by themselves. Ah, they are old enough. I did not know why. They should have just given that wife instead of káwọn fi kó dání. Bàbá ò tiẹ̀ lè gbọ́ pé document ọmọ àwọn wà lọ. Mohbad ò bá wọ 30 years, bàbá ò tiẹ̀ ní gbà. Okay, I will leave here now. Ah, please play VDM. Please play VDM. Why tí gbogbo yín fi sọ pé kí n play VDM? Okay, I will leave here now. Let me finish this place. So let me finish this place. When I was still alive, I made a step of calling the mother-in-law, and she said it was a lie and it wasn't like that. And I was asking her for 5 days that my son could not lie. And when she would confess, she said it was not Elekpe but inside Gberigbe. Inside Gberigbe. And I told her to let me have the document of the and I told her to let me have the document, and she only gave me the plot, a plot document. What about the acres? Ọmọ sọ pé gbẹ̀rígbẹ̀, àwọn sọ pé ẹlẹ́pẹ̀, àwọn sọ pé gbẹ̀rígbẹ̀. Nígbà tẹ̀ ń yọ wọ́n lẹ́nu, lọ́ bá gbé gbẹ̀rígbẹ̀ yẹn fún yín pé ó yá, gba gbẹ̀rígbẹ̀. What about the acres? They went to form a panel before I went. They went to form a panel before I went to my son place, and the boy was laughing, and the boy was laughing, and I asked why he was laughing. Why can't he open up that he had 2 acres at Agbowa? And they ended the matter, and the blame was on me, on him, that why did he tell me about the land? Ṣẹ́ni wọ́n wá lọ ṣe panel, bọ̀bọ́ yẹn wá rẹ́rìn, bọ̀bọ́ yẹn wá rẹ́rìn, ìyẹn Mohbad. Wọ́n sọ pé nǹkan tó sọ lẹ́yìn mi sọ níwájú ẹ, ò bẹ́ẹ̀ ṣe sọmọ yín dárìndì. Nǹkan tó sọ lẹ́yìn mi sọ níwájú pé kò wá lè sọ mọ́. Wọ́n sọ pé wọ́n wá blame ẹ̀ pé kí ló dé tó ṣe lọ sọ fún bàbá ẹ̀ pé kan wà. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe jẹ́ kó ọmọ yín look stupid. Ẹ jẹ́ kó look stupid, àwọn àna ò ní respect ẹ̀. They were already using the land at Elepe to do something before I detected, and they chained me to the other one, and they chained me to the other one at Gbẹ̀rígbẹ̀. Ṣẹ́rí. Ok, kò sí wàhálà. Ṣé ti rí ọ̀rọ̀ ẹlẹ́pẹ̀ẹ́ gbẹ̀rígbẹ̀ kíníkan kíníkan yẹn? Ó ní nǹkan tí mo gbọ́ nípa yẹn. Before you proceed, the meeting you admitted to now, what year and month? It should be around March last year.
Question. And the one of the prayer that should be this year. Do you remember the month? Okay, let's leave here. Let's go to where you want me to go to. I'm not interested in this one. Family yẹn na wa for them, honestly. Kí ni gbogbo eré tẹ̀ ń ṣe yìí? Go and post Mohbad, go and post Mohbad. Kí ni Mohbad ṣe tẹ́ fẹ́ kí n post báyìí?
In respect to justice for Mohbad, I'm going to be posting a lot of things today, right? So first of all, I just did yesterday, my friend sent me link to Linda Ikeji's post. Say Mohbad brother Adura don grant interview. I was surprised. First of all, I was surprised that Linda Ikeji posted it because I don't interview people where they with Mohbad 24 hours before Mohbad by Linda Ikeji no post anyone.
She can choose to post anything tó bá like.
All right. Anyone.
Abeg comot for here.
But why did she decide to post this one? Is it because this one suits her own narrative or agenda? But that's by the way.
You see?
So Linda Ikeji, prepare yourself because I'll be posting more things and get ready to post all of them.
You see? You see?
Since you don't enter.
You see how people dey take threaten people? Only is it because this one suit their narrative and agenda? Do you see? You see am? You see am? So you sef know. Ah, Very Dark Man. Very Dark Man, repent o. Repent o. So she should be posting everything that you are doing on your life. For what? She choose to post anyone that she wants to post. She know that people have been waiting, wanting to hear Adura. People have been asking Adura to talk, and this will make her own page to like piam, go fast. So I'ma post every dick and Harry. To. If you laugh, you go post that. Who does that? So you interview Prime Boy, Linda Ikeji go post Prime Boy. You interview Salamari, like what? Everybody knows that we have been waiting for Adura to talk. I better go and sit down, my friend. Go and sit down. She should be ready to post. If she not post, no, you wetin you go do am? Wetin you go do am? Who are you? Now, first and foremost, why do you post? Is it because it suits your narrative? So what Adura said does not suit your narrative.
Ó sọ̀rọ̀ ó MFM, ó sọ̀rọ̀ èdèyàn pàtàkì láwùjọ ni.
Ma? Ah, what the hell am I ṣe? So moving forward, you should be ready to post everything.
Ṣé ẹ rí nǹkan tí lọ́ọ̀yẹ̀ MFM
If she decide not, she will choose. It's her page. Anything tó bá fẹ́ post ló máa post. Èyí tó bá ní post kò ní post. Don't come and make yourself come and be like lord over anybody. Who the heck do you think you are? You wey just tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lójú èèyàn tó ìwọ nínú ilé dúdú yìí.
MFM, ṣé ẹ rí nǹkan tí lọ́ọ̀yẹ̀ gbé síta?
Eh?
Ó ti ń fún ní warning, ó ti ń fún warning.
Mo rí ọ̀yà ní pé wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ọ̀yà ní pé wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ó dẹ̀ jókòó, ó dẹ̀ ní Linda Ikeji post.
Àwọn tó ní agbára gan táwọn èèyàn mọ̀ pé.
Then you go leave Linda Ikeji. Linda Ikeji, okay, Linda Ikeji may not want to have anything to do with you. Anything that is posted on your VDM, ó lè nǹkan tó bá ti jẹ́ pé wọ́n ló post. She may not want to have anything to do with your content. And she posted that one because it wasn't your content. Nobody wants to have anything to do with you because you are very disrespectful. O máa fẹ́ bú ẹni yẹn ni wọ́n dẹ̀ sọ pé 30 kìíní kan ní àbí 20 kìíní kan. Àgbà tó ń bú Ìyábọ̀ ń gbà iná ní 28, 27 ní now. So she does not want to. Has she ever posted any content about you? They don't want to have anything to do with your content. You have your view, you have your followers, you have your fan base. Let your fan base share it. It's not a must for Linda Ikeji to post it. Stop thinking that you are more than this. Go and sit down, my friend. Kí ló ń pa visit lẹ́rìn? Kí ló ń pa visit? What are ṣé a ti gbọ́ kankan ni? Have I listened? Was that laughing emoji? I no understand. Mi tẹ̀ ní ka message ẹ̀ mú tó bá fẹ́ máa ní mi lára.
I am happy say you enter. Secondly, I'm surprised that Mohbad brother granted interview and no be me interview am. Now, some people go say, must it be you, Very Dark Man, to interview him? I will say yes. You know why I will say yes? Because I brought back this justice for Mohbad again. A lot of now don't leave the matter. I brought it back by interviewing all the people where they with Mohbad 24 hours before Mohbad by, from Prime Boy to Spending, where they with Mohbad that day, to even the driver where drive Mohbad go house, to him auntie where they with Mohbad, where they for house, the day when Mohbad, where they don't talk say Mohbad don't buy, the auntie where they that place.
Ọmọ ibi ń pa mí jọ àwọn jọ.
I don't interview Mohbad father where they there.
And wetin Mohbad father see, he talk am. Everybody talk wetin they know. So it's only natural that I interview Mohbad brother Adura because I don't hear the testimony of all these people. I have the right questions to ask him. Do you understand? So I was surprised. Again, he said something in order to justify why he no come my side. He say, I no reach out to Ram.
Okay.
I did not reach out to anybody. All the people who come that interview, I didn't reach out to them. You know why? I don't want anybody to say VeryDarkMan pressure me. Mm-mm.
Okay.
After interview Sam Larry,
But ọmọ yìí, DJ Bami, DJ Bami kọ́. Bọ̀bọ̀ yìí, Damola said this guy reach out to him. Ṣé Damola ń purọ́ ni? Ṣé Damola ń purọ́ ni? Ẹ fún mi one minute. One minute. Kí ni ṣé Damola ń purọ́ ni? Yeah, good morning. Damola said Abuja public trick. Why do you reach out to me? Àbí Damola fẹ́ máa cash cruise ni? Àbí Damola ọmọ Ìbàdàn onírọ̀ òṣì. Ṣé ó fẹ́ máa purọ́ fún wa ni? Torí kò yé mi báyìí o. But you said this guy reach out to you. Why don't you show us the call or message or whatever, the email tó fi reach out sí ẹ? Èmi ò like àwọn ọ̀rọ̀ òṣì tẹ́ máa ń gbé wa ṣàbàyè yìí o.
All of them, now they rush, say they won't talk. Want to say our own truth. Want to say our truth.
Okay, let me see. Official Prime Boy, make I come your interview, boss. The police know. Good morning, boss. Good evening, boss. Make I come your interview, boss. The police know I know nothing about Mohbad matter and they have not done the right thing by taking down my name, picture from their wanted list. Please, I really need your support and voice, boss. Okay, you will meet me in Lagos. You will meet me in Lagos. Okay, thanks for the reply. When will that be? So I will get prepared. Okay. Prime Boy reach out to him. Prime Boy reach out to him. Prime Boy reach out to him. Okay.
Nigerians don't know what's happening. They change narrative, want to say the truth. And all of them story aligned.
Akika.
Do you understand? But this boy, Adura, they fear to come meet me.
Kò align.
And because of what people have been saying on the media, whether they call her useless brother, he don't see, say, oh, these people, they don't, he can't quickly go grant interview somewhere else. Do you understand? Now, when I see the interview, I reach out to the person, me and him talk. This morning now, I say, how far? He say, Adura.
Okay. I thought this was after we spoke. Good morning, man. Okay, Adura said he doesn't want to come. Adura said he doesn't want to come, but I have sent your number to him in case he and his team change their mind to allow him come. Ah, I know the exact game they try to play with you, brother. Anyway, it is all good. You sef don try. Game just full everywhere. Objective, object interview, object interview. Game just full everywhere. I can screenshot it, but I need this place. Object interview, only game full everywhere. Ṣé wọ́n bẹ́ẹ̀ ṣe any game? Ṣé ó ní any game tí wọ́n bẹ́ẹ̀ ṣe? You need to come and talk about this game o. Game full everywhere. When Adura came to your place, ṣé wọ́n bẹ́ẹ̀ ṣe any plan kankan? Is there anything tẹ́jọ́ ṣe papọ̀? VDM, Adura goes where he is comfortable. No, let's be sincere here. If Adura wants to go to where he is comfortable, why Adura fi sọ pé he did not reach out to me? No? Maybe Adura was actually expecting him to reach out to him. Maybe he thought he was the one that reached out to others, and Adura was not expecting him to reach out to him. Adura said he did not reach out to me. Maybe if he has reached out to Adura, maybe Adura ò bá lọ. Since tí ò reach out sí Adura, l'Adura ṣe fi hàn pé okay, I do not want to go. Adura might have it in his head that VDM, excuse me guy, VDM was actually the one that was reaching out to people, not knowing that every other people reach out to VDM. So that is where he made the mistake.
MFM, ẹ má bínú, mo fẹ́.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ẹ má bínú mà.
Okay.
That is where he made the mistake. He have the belief that every other people reach out to him, Not knowing that people were reaching out to him. So ó feel wípé since the VDM ò reach out sí mi, so èmi náà ò ní lọ. But this guy, objectively, for you to say that game full everywhere, you need to come and talk about the game that full everywhere o. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ jọ ṣe yẹn, ṣé kan wà ńbẹ̀? Ṣé kò pure? Ṣé kò pure? Tell me the game. You need to talk about it o. You need to put it outside there. Don't be an hypocrite, yeah? Put it outside there. Your integrity matters because you're going to talk about it. Oya, mama, ẹ sọ̀rọ̀. VDM Àdúrà goes where?
Àdúrà sọ nínú interview yẹn.
Ma?
Àdúrà sọ nínú interview pé ibi tán bá pe òun sí, òun ò lọ, pé òun expect kó pé òun pé but kò reach out sóun, pé so ibi tán bá dẹ̀ ti pe òun sí, òun ò ní lọ. So Àdúrà sọ bẹ́ẹ̀ nínú interview.
Yeah, nǹkan tèmi náà sọ nìyẹn. Why didn't he contact Sade? Mi ì mọ̀ nǹkan tẹ́ni yìí sọ. He must come talk about the game. He needs to come and talk about the game. You cannot be putting in dark. Honestly, he said game full everywhere. Game full everywhere. What kind of game has they play with you? And Àdúrà àti team ẹ̀ tán jọ wá, game wo lẹ jọ gbá? So o need láti wá sọ. O need láti wá sọ o. You must tell us about the game. And Àdúrà, you need to go and ask him. Let us know the game you have played with him. What kí ni game tẹ́ jọ ṣe? Àtẹ̀yìn tẹ́ jọ lọ́bẹ̀. He didn't reach out to anybody. People that reached out to VDM was already told to reach out to him. Okay, why are you writing things in cap like this? Ah. If VDM think it is important to interview, it is important to interview Àdúrà. Why not reach out to Àdúrà the way, like, you know that ó mọ Àdúrà tẹ́ pé wọ́n ń fọ̀ sọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀ ni. Na that go come say, "Hello brother, I dey come." Dey play. He could have asked Sade how she went to VDM. You understand? Ṣé wọn àtàwọn yẹn ń sọ̀rọ̀ ní ẹni tó wá ṣe tó wá indict òun àti yẹ? You think say all of them dey talk? Those family no dey talk o. But we can also see VDM playing game, so nothing wrong in Segun saying that. What kind of game is this thing? Okay, game everywhere. That one might actually be talking to him pé, ah, game náà wà lọ́dọ̀ tiẹ̀ náà, kò ń ṣọ̀dọ̀ mi. Ẹ lánàá àbí kí lórúkọ ẹni yẹn ló máa sọ pé, ah, ní game everywhere, everywhere ní game wà. Wọ́n náà play game, èmi náà play game. You are right o, you are right. Ah, báwọn comment tèmi máa ń like lélẹ̀ tó máa dẹ́ padà. Maybe he was trying to say VDM self is playing game. Ah, Fọlátayọ̀, God bless you. Ẹ̀hẹ́n, a comment tèmi máa ń like lélẹ̀, kò ń ṣàǹtọ́ tó máa kọ̀ sáré bú ẹ pé kinní kan kinní kan. You should have reached out to Àdúrà the way he does to Valentine. Ah, ẹ̀yin kan gbọ́n bí báyìí. Àwọn kan tèmi máa ń like lélẹ̀. Àbòsí, all these content creator want validation with VDM. Àwọn kan tèmi máa ń like àwọn comment báyìí, kò ń ṣe àwọn comment tí ò ní ìtumọ̀. Who the hell is VDM? Elect exactly. Oh no, Ọlọ́run, Eliana be wetin dey call your name. This kind comment ó máa ń fún yàn ní kinní. Ṣé àwọn kémi ti gọ́ lọ síbì kan báyìí sí? Ẹ̀ pẹ́ yín mẹ́ta yẹn ní ìsìn na call me back pé that one might actually be throwing it to him that game everywhere, because he said, "Ah, I know the exact game they try to play with you, brother. Anyway, it is all good. It is all good. You sef don try." Only game just full everywhere. That means if you are saying they play game with me, they likewise play game with you too. Ṣé you understand? So thank you guys for bringing me back home o. Innocently, me, I was just doing it because I thought it was fair that he did get a chance to hear his own side. Why share the objective? At least he has shown that he can talk. That is the main thing I wanted. Okay. All right now.
Said he doesn't want to come. This message was from this morning. He said, Àdúrà say he no wan come.
Come.
Say, but I have sent your number to him in case he and his team change their mind to allow him come. I just say, ah, ha, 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 I know the exact game they try to play with you, brother. Anyways, it's all good. You said don't try. Him say, game just for everywhere. Innocently, me, I was just doing it because I thought it wasn't fair. He did not get a chance to hear his own side. Nobody stopped him from hearing his own side. He can come. But now he's telling you that he does not want to come again because he knows. Now, see, I am not pushing it.
1 minute, guys. 1 minute.
Maybe Adura or Mohbad wife. These people are still very much innocent. Do you understand? The thing we say, we want to know what happened for the house. That's all. Now, one of the questions I would like to ask Mohbad brother, since he was in the house, everybody don't talk their story. Now, one of the questions I say they go ask him, but me, I go ask you, is this. When you are inside the house, and what happened to Mohbad
So kó bọ́ síta kó wá dẹ́ lóhùn, kó bọ́ síta kó wá dẹ́ lóhùn. Bó ṣe rí i pé wọ́n sọ kinní fún ẹ̀yìn àgbàlagbà ní ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n àdúgbò, just tell am say, "Guy, come. You say I no call you, I don call you now, come." Tiẹ̀ sọ lẹ́nu. You say I did not call you, I don call you now, and all your question wàá sọ lẹ́nu ni. Ṣebí ẹ̀gbọ́n ni ẹ́, you pass am now. Ó dà pé o gba 8 years lọ́wọ́ ẹ̀. Ṣé 29 lọ pé àbí 30? Mi ti ẹ̀ rántí mọ́. Aṣáà sọ pé 30 ni ẹ́, o gba 8 years lọ́wọ́ ẹ̀. That one no be small thing na. Wàá pè é ẹ ẹ. "I heard that you said I did not reach out to you. Okay, come o, ọ̀gá ni, I don reach out to you. Come, I want to hear from you." Tó wá bí da kó sọ pé òun wà ń gbà yẹn, then wàá wá fi message ẹ̀ hàn síta pé, see person wey say I no reach out to am, I don reach out to am. Even gan, you will make it as in, listen to, I will send you flight money, àbí na Lagos you wan come, àbí kíní kan kìnìún, just to sọ lẹ́nu níbẹ̀. Ṣèbọn náà I no reach out to you ni. Play it finish first. Why do you say I should play it finish? Oya, go and sleep. No be your mommy put me for here. Don't be talking to me like that. I did not want you people. Go and sleep. Go and sleep. Go and sleep, okay? I will put you back to bed. Come back later. I don mute you. Cannot type. Don't talk to me anyhow. Play. Am I here for you? Like, ṣé mo wà bíbá fún yín ni? Like, play it kìíní kan first, ṣe kìíní kan kìíní kan. You guys go dey talk to person anyhow. I don mute am, make e go sit down one place. I don go and watch it there. I will be playing something and be analyzing it on my own o. They will be telling me play am na play. You no get where you go go watch am. Your phone, why can't you go and watch it straight? What is I am anything I am playing on this thing, except if I dey sleep or I not. I am here to analyze it. If you are not pleased with it, go to where they dey do am, go listen to it. Am I here for you? And tẹ́ pé common power tap gan, wọn ní power tap débi pé rose ló máa fún yín, wọ́n á máa command ẹ. I don mute you for life o. I don mute you. Will nothing concern me.
happened to Mohbad? And he needed a medical attention. That time when they wait for nurse, may nurse come from Cotonou. What did you do? As you see, say the breadwinner of your family, something happened to him. It don't be as if the breadwinner of your family won't buy. What did you do as his blood brother? Look at you, you are a big boy, you strong. If it was me, oh, as I see, say breadwinner of my family won't buy. And according to now, I say Mohbad no like hospital. But same una again, say una later rush and go hospital and the hospital he buy. Even though some other persons don't talk say he buy inside the house. But that's by the way. Now, as your breadwinner they buy, as his blood brother, you suppose rush go downstairs. Neighbor, neighbor, Mohbad, something happened to Mohbad. Go outside your gates, your estate. Gather people, come. They'll carry your brother, put inside motor, carry and go hospital.
Lọ ka CTC. Eléyìí ò tí ka CTC. Ẹ jọ̀ọ́, kéèyàn kan bá mi send CTC sí ẹ. Somebody need to send CTC sí bọ̀bọ̀ yìí. Even dem no send CTC to you. Shey you no hear wetin you talk yesterday? Hmm? The breadwinner of your family wey no get wife. Oh, ka CTC kó rí bọ́n ṣe sọ̀rọ̀, bọ́n ṣe ṣe everything. This one never reach CTC. Ẹ send CTC sí, ẹ send ẹ sí. Ẹ jẹ́ ká má sọ̀rọ̀ kó mọ̀ kó mọ̀ kó mọ̀ mọ̀.
A lot of people will be happy to help Mohbad because Mohbad is a star. That's a celebrity. People will be so happy to assist Mohbad. They go even use them. They brag, say, oh boy, if not be say we rush Mohbad go hospital, Mohbad for don't buy. If they see am for TV, they'll say, now we help Mohbad. If not, Mohbad for don't buy. But you people did not do that. You refused to call the attention of people around. Why?
Calling the attention of people around, I did not understand. Èèyàn gave up the ghost. Wọ́n ní ó ń ṣe bákan, wọ́n lọ pe mọ́tò tó máa gbé lọ. So calling people around, hey, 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 na him be waiting. Calling people wey dey for street like, oh, abeg, you no try for this one, abeg. Na wetin na say make I go listen to be this.
Except if maybe una get with you, they hide. Why didn't you people raise an alarm when nurse from Cotonou never come? Why didn't you people bundle Mohbad to the hospital at the right time? You had to
When nurse for Cotonou never come, He never get problem much. He might be weak, having pain there. He never get problem wey cause for alarm wey be say dem go dey run up and down, according to them o. So why would they be running up and down? It was after the nurse inject am he come get problem now. Ah, ẹ wo.
Wait all the way for over how many hours before una rush the boy go hospital? That's number one question. Number two, even after this question, I'll be waiting for you to come. Your father say he see duvet wey soak with blood when he entered the house. Your auntie, Folashade, also said she see your mother, Mama Mohbad, dey wash blood. She also said she saw
Baba Shade said Iya Mohbad told her that she have just finished washing duvet. She did not see it. Only what she set her eyes on was the singlet. You are the one that interviewed Shade. So don't misrepresent her here. Shade said Iya Mohbad told her that she had just finished washing duvet. Duvet ẹ̀jẹ̀, duvet ẹ̀jẹ̀. Nǹkan tí Shade sọ nìyẹn. Shade did not say that òun fojú ara òun rí. Baba Mohbad told you that he saw duvet with blood. But lórí CTC, Baba Mohbad called it cloth that was used to clean blood. That was what Baba Mohbad said. And when another judge asked Baba Mohbad question again, Baba, was the blood much or it was a stain? Baba said it was not much. I just finished reading it here now. Baba said kò much. Okay, whether much o kò much o, a ṣáà ti establish pé blood wà. So Shade did not sue duvet. Go and listen to your own interview. Kí ló dé ṣe ní kí n play?
Mohbad cloth in blood. All these things, we just want clarity. Like I said, me, I'm restricting the investigation to what happened in the house and 24 hours before Mohbad died, because I believe that's how investigation will lead to that boy or what happened to that boy. I believe that's what it's supposed to be. Do you understand? So if una dey talk say, oh, Very Dark Man is avoiding Sam Larry and Naira Marley, it's because you don't think. During investigation, what happened 24 hours to 48 hours, that's what people ask. Then when you discover that one, finish, then you can now go to say, okay, who bully Mohbad? Why did you people do this to this? Where give a mental, where give all those ones not they needed first. We are coming to that. So all the people, Very Dark Man have been paid to whitewash them. Very Dark Man, think now. Whitewash them out. You know what whitewash means? Whitewash means you don already see say na the person dey guilty of that crime. Then they won't come pay you, make you clear the person name. And in this case, there's nothing anybody won't talk. Naira Marley and Sam Larry no dey that house that night when the boy died. And from everybody's interview, you people have seen it that they were not there. Leave that all those, they bullying, all those one, a distraction. It was a deliberate narrative that was pushed. And I will show you people a lot of things today. Now, Adura say no one come. I beg, Mona beg Adura. They said, Very Dark Man said that he does not want to interview them because he's sure that they will not come. I deliberately said that to put a smoke in the rabbit hole. Now where Adura don talk, all of us know say they okay and it's strong enough
Ẹni ní his pain blogs are not carrying his yeye interview. No. The blog fit carry am now, make e start come dey curse them, come dey do this thing. That is why they are avoiding him o. No say they no, they just wan avoid am. Abeg, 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 abeg. You know, he's a disrespectful guy. You no get one respect like this.
To speak. So Adura, we are waiting for you. You say you don't want to come, please come. If you want to come to Abuja, I'll book you a flight. I'll book for your manager.
Put a call to him, jẹ́ kó wá. Hmm? Jẹ́ kó wá. Wọ́n bá fẹ́ kó wá, á prove ẹ̀ fún ẹ pé if you come as you dey record am, him sef go dey record.
Two of you go get recording should in case you edit. Because you did not call him, so the guy did not feel safe to come. You understand? Listen, you don't talk am publicly. He may change the mind and decide to come anyway. Adura, I don dey beg you if you go.
I'll book for you, book for your manager, book nice hotel for you to come. If you don't want to come, I will come to Lagos to come and meet you.
You see, Adura, summon courage and go.
But all these things she said in this
If you don't want to go to Abuja, let him come. Mm-mm. You are the MVP. They don't give you. See as they don't respect you, so people want to hear you. He said he's going to come down to Abuja and Lagos. And you know, if he's coming down to Lagos, he does not come with one person, no. He come with his crew. For him to be ready to spend such money to come and meet you, they are Adura. VIP treatment, Adura, oya, gbéra, go get your mm-mm. Don't tell me that you no go. Ẹ má bínú. Gbéra, Adura. Eh? Ọmọ kan ní ò kì í ṣọmọ àlè. Gbogbo kan tó sọ lọ repeat ẹ lọ́dọ̀ ẹ̀. Let it not look as if you are scared. You too, you want to come out one day and start singing. You want to be outside there like your brother. Nigerians like VDM need you to speak. And already, VDM is already having it in his head that you are scared of him or you are playing a game. Me, you know, say I know they call person behind. No, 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 Nigeria.